Ọlọ́pàá Dynamic Hajj and Umrah. Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamic Hajj and
Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamics Hajj and Umrah.
Ọlọ́pàá. Ọlọ́pàá Dynamics is the best. Ó jẹ́ ti kẹ́kọ̀ọ́ ní ìṣẹ̀rìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́pàá Dynamics, Ọlọ́pàá Dynamics, lọ́lọ́run mi fi ṣẹ́ o. Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamics Hajj and Umrah.
Hajja mabrura, وسعيا مشكورا، وذنبا مغفورا.
وتجارة لن تبورا.
Ọlọ́pàá sì máa ló lè ṣe.
Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamic Hajj and Umrah. Fún iṣẹ́ àti aláṣẹ pé pẹ̀lú múra lálọ́bọ̀. Èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun má ṣe iyèméjì o. Ọlọ́pàá ni ó jẹ́ máa bá lọ. Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamic Hajj and Umrah.
Ẹni bá wà lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfáà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamic Hajj and Umrah. Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias, @Olafash Dynamics International Limited. Olafash Dynamics Hajj and Umrah Service. Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamic Hajj and Umrah. Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamic Hajj and Umrah.
Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamics Hajj and Umrah.
Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamic Hajj and Umrah. Hajj and Umrah. Ọlọ́pàá Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣẹ̀rìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́pàá Dynamics, Ọlọ́pàá Dynamics, lọ́lọ́run mi fi ṣẹ́ o. Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamic Hajj and Umrah.
Hajja mabrura, وسعيا مشكورا، وذنبا مغفورا، وتجارة لن تبورا. Ọlọ́pàá ṣì máa ló lè ṣe.
Ọlọ́pàá, Ọlọ́pàá, Ọlọ́pàá Dynamic Hajj and Umrah. Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra lálọ́bọ̀. Èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun má ṣe iyèméjì o. Ọlọ́pàá ni ó jẹ́ máa bá lọ. Ọlọ́pàá, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wa lọ lé Olúwa kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámà, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482. Our WhatsApp number is +97470663824. If you want to contact us through our social medias, at Olafash Dynamics International Limited. Olafash Dynamics Hajj and Umrah Service.
نعم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم وعلى آله وصحبه أهل الله. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a tún dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Akára ọpẹ́ wa pé alhamdulillah rabbil alamin. Kọ́lọ́n dákun kó bá wa ṣe kẹ́sìgẹ́ rẹ̀ fún òjíṣẹ́ tọ́lọ́run rán sí wa gẹ́gẹ́ bí mùsùlùmí, tó sì jẹ́ pé gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run náà, Isa, Musa, Ibrahim wa ila kullihim, dórí gbogbo wọn pátá, gbogbo wọn lòjíṣẹ́ tọ́lọ́run rán sí wa, Ọlọ́run bá wa kẹ́ wọn. Kọ́lọ́run dákun wá wọlá apá tọrọ ìkẹ́ẹ̀gẹ̀ fún wọn yìí. Olúwa Ọlọ́run dákun ṣàánú àwa náà, dákun mọ́ yọ wálẹ̀ àfi kó o kẹ́ wa, torí pé wọ́n lọ́ba tó ní wá. Nǹkan ọ̀kan lójú ọ̀rọ̀ yàn fọlọ́run lórí ọmọ ènìyàn náà ni pé àánú Ọlọ́run tọ́lọ́run jẹ́ oyé wa nú Al-Qur'ani wípé kataba Allahu ala nafsihi rahmatan, Ọlọ́run abádìídì ṣe lọ́rọ̀ èèyàn fúnra rẹ̀ pé túláàsì ní kóun máa ṣàánú. Àánú yẹn náà là ń béèrè kólúwa Ọlọ́run dákun kó ṣe fún kó wá wa. Mo wá kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọmọ ìyá wa nínú Islam bí asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh. Mo sì kí ẹ̀yin ọmọ ìyá wa nínú ìlànà Kìrìsìtẹ́nì wípé àlàáfíà. Mo sì kí àwọn ọmọ ìyá wa náà lẹ́gbẹ̀ẹ́ kan tó kù nílànà tí wọ́n máa fi kíra wọn, bóyá wọ́n máa ń sọ pé àbọrúbọyè, torí pé èdè Yorùbá náà ni, kì í ṣe pé nǹkan kan wà ńbẹ̀ tó ní speciality tá a fi sọ pé téèyàn bá wí ó dáràn lọ́dọ̀ Ọlọ́run rárá. Naam, à ń kí Ọlọ́run. Lẹ́yìn tá a kí Ọlọ́run, à ń kí gbogbo mùsùlùmí ayé, a sì ń kí gbogbo àwọn tí ì ṣe mùsùlùmí, yálà ìlúkìlú tá a bá wà, èyíkéyìí ìlú tá a bá wà. Ìlú Ẹ̀pẹ́ náà ni ọ̀rọ̀ tí ọ̀rọ̀ kàn púpọ̀ jù, ó sì kan gbogbo ní tá à ń pè ní Lagos State. Tá a bá wá ń sọ̀rọ̀ Lagos State, àmúni fún Nàìjíríà tí wọ́n ń pè ní State of Excellence, Excellence ni. Olúwa Ọlọ́run dákun, ìlú Èkó, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́, má sì jẹ́ ó dàrú. Ìlú Nàìjíríà látòkèdélẹ̀, Ọlọ́run má fi bàjẹ́ kàn án. Ìlú Ẹ̀pẹ́ wa yìí, Ọlọ́run má jẹ́ ó dàrú. Ó rí i pé àwọn èèyàn ò mẹ́lẹ́rò yìí pé kí ló kan àfáà tó fi ń sọ̀rọ̀, tó ń dá sọ̀rọ̀ àwọn olóṣèlú. Bẹ́ẹ̀ ni tó fi kàn wá náà ní wípé nahanu min alil balad, nínú ọmọ ìlú ni wá tí wọ́n sì bí wa ń bẹ̀, tó ń jẹ́ mọ́síkọ́tò ras, ibi tí wọ́n forí wa sọlẹ̀ sí náà ló fi lẹ́tọ̀ọ́ ká dá sí. Intaasi ń pè nílùú ó pàtàkì níwájú Ọlọ́run sọ́dọ̀ ọmọnìyàn, pàápàá nínú ẹ̀sìn. Ló fi jáde pé tá a bá lọ ka Al-Qur'anul Karim nínú Suratul Balad, ìlú kìí ṣe téèyàn máa ń mú ní kékeré. Èèyàn lè fi ẹ̀mí lẹ̀ nítorí kí ìlú má bàjẹ́, torí pé Ọlọ́run sọ nínú Al-Qur'an yìí pé la uqsimu bihadhal balad, ó ń fi ìlú yẹn bá Muhammad sọ̀rọ̀ sallallahu alayhi wa sallam, wa anta hillum bi hadhal balad. Àwọn tí wọ́n ń pera wọn lólóṣèlú yẹn, ìlú yẹn ni wọ́n forí ara ni wọ́n forí wọn sọlẹ̀ sí, tí wọ́n lẹ́tọ̀ọ́ ń bẹ̀. Bọ́lọ̀ tí ń sọ fún Ànábì pé wa anta hillum bi hadhal balad. Báwọn kò fáàrù Mẹ́kà bí wọ́n ṣe jọ́mọ ìlú tí wọ́n lẹ́tọ̀ọ́ sílùú Mẹ́kà yẹn náà ni wọ́n náà lẹ́tọ̀ọ́ síbẹ̀. Báwọn olóṣèlú bí wọ́n ṣe lẹ́tọ̀ọ́ sílùú Ẹ̀pẹ́, tí wọ́n lẹ́tọ̀ọ́ nílùú Èkó, tí wọ́n wá lẹ́tọ̀ọ́ nínú Nàìjíríà, làwa náà lẹ́tọ̀ọ́ lẹ́pẹ́, la lẹ́tọ̀ọ́ lẹ́kọ̀ọ́, la lẹ́tọ̀ọ́ sí Nàìjíríà, torí pé ẹ̀tọ́ gbogbo wa ni tí ò yọ ẹnìkan kúrò. Ọlọ́run laqad khalaqnal insana fi ahsani taqwim. Àwọn Ọlọ́run ọba dá ọmọ ènìyàn fi ahsani taqwim, ní dídá tó dáa jù, níbi kéèyàn ní okun ní làákàyè, kó lókun nínú ṣan ara, kó lókun nínú ọ̀rọ̀, kó lókun nínú gbọ́rọ̀, kó wá máa ṣiṣẹ́. Báwo lókun ó ṣe dàgbà sí ní làákàyè? Báwo ni ó ṣe dàgbà sí nígbọ́rọ̀? Báwo ni ó ṣe dàgbà sí nírònú? Báwo ni ó ṣe dàgbà sí bá tí máa lo àwùjọ? Ó ní thumma radadnahu asfala safilin. Tó bá wá padà yá, àádá làákàyè yóò lẹ, ó lè má bá àwùjọ mọ́. Àádá làákàyè ẹlòmíì, egungun ẹ̀ ó lẹ, ó lè má bá àwùjọ mọ́. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ yóò lẹ, ó lè má bá lu mu mọ́, ó lè má bá àwùjọ mọ́. Bẹ́ẹ̀ ìjókòó ẹ̀ ìbáyé mu, ó lè má báyé mu mọ́. Ọlọ́run láwọn tá àyàfi illa alladhina amanu, àfàwọn tí wọ́n bá nígbàgbọ́ nínú Ọlọ́run. Àwọn ẹyẹ làákàyè wọn jókòó bó ti yẹ kó jókòó, ọ̀rọ̀ wọn yóò bá lu mu, ìjókòó wọn yóò báyé mu, ìṣe wọn yóò báyé mu. Kọ́lọ̀ ń dákun kó wá ṣàánú wa, má jẹ́ kọ́rọ̀ ẹnu kó bá wa. Ọ̀tọ̀ lọ̀rọ̀, ọ̀tọ̀ lọ̀ràn. Èèyàn lè sọ̀rọ̀ kó má jọ̀ràn, àmì èèyàn lè sọ̀rọ̀ kó dọ̀ràn mọ́ èèyàn lọ́wọ́. Èyí tó wá burú jù ní kó já sí pé tọmọ kékeré bá sọ̀rọ̀ tó dáràn, ó dáa, wọn ò lọ́mọdé ní í ṣe. Àgbàlagbà ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kó wá dọ̀ràn. Kí ni tí wọ́n ní ó ṣe? Ìyẹn la ṣe ń bára wa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ̀ mọ́ sọ wá lórúkọ tí ò dáa. Gbogbo àtà bá lò láyé, jẹ́ kọ́rọ̀ ẹnu wo bá yé mu, jẹ́ kí làákàyè wo bá lu mu, jẹ́ kí ṣe wa jó bá lu mu. Bí akil hayyil qayyum alladhi la ta'khudhuhu sinatun wala nawm. Mò ń rọ ẹ̀yin ọmọ ẹ̀yà wa, pàápàá nílùú Ẹ̀pẹ́ àti níbikíbi, ẹ bá wa ṣíẹ́ ètò yìí fáwọn èèyàn, yálà lórí Facebook ni. Ẹ dákun, ẹ bá wa ṣíẹ́ rẹ̀. Bó bá lè ṣíẹ́ sí èèyàn 10, tó bá lè ṣíẹ́ sí èèyàn 20, máa ṣe. Ìdí rèé, eléyìí effort ni tí wọ́n ń pè ní jihad. Ìyẹn ni pé à ń láti jà fún ìlú wa, à ń láti béèrè fún ẹ̀tọ́ wa, à ń láti béèrè fọ́jọ́ iwájú ìlú wa, káwọn nǹkan kán má bàlújẹ́ mọ́ wa lọ́wọ́ nítorí ìfẹ́ tara wọn nìkan, kán má bàlújẹ́ mọ́ wa lọ́wọ́ nítorí ọlá tara wọn nìkan, nítorí nǹkan fẹ́ jẹ àti nǹkan fẹ́ jẹ́, kán má bàlújẹ́ mọ́ wa lọ́wọ́. Tó o bá dákẹ́, Ọlọ́run ó bi ẹ́ léèrè. Tó o bá sọ̀rọ̀, Ọlọ́run ó bi ọ́ léèrè. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má bínú, wọ́n fẹ́ ṣe báyìí. Kán má bàlújẹ́ mọ́ wa lọ́wọ́, torí pé ìlú yẹn, ibẹ̀ ni wọ́n bí wa sí. Wọ́n gbẹ́ lòmíì wábẹ̀ ni. Ẹlòmíì, àwọn baba ńlá bàbá bàbá rẹ̀, ìlú yẹn ni wọ́n bí wọn sí. Àwọn míì, ìtàn sọ wọ́n dèrò bẹ̀. Ẹ rí i pé bí kówó ti máa hùwà yóò máa yàtọ̀ síra wọn. Ẹ rí i pé àkọlé ọ̀rọ̀ yìí ó ń jẹ́ subhanallahil azim. Ẹnìkan ń fi kọ́ọ̀lù dà mí láàmú, ẹ dákun. Báwo ni Báyọ̀ ṣe ń ṣe báyìí? Ẹ dákun, ẹ má bínú, ẹnìkan ló ń da kinní yẹn láàmú. Ọlọ́mọ ṣe wá lọ́ta lọ́ta ìlú, kó sì mọ́ ṣe wá, torí pé béèyàn èèyàn gbọ́dọ̀ mọ ṣẹ̀dú kó wá, àmọ́ èèyàn kó má jẹ́ distraction, torí pé ṣe ìtọ́nù burú. Prógráàmù yìí náà, àwọn ẹ̀mí ò fẹ́ ó wáyé. Ẹ dákun, ẹ bá wa pe àwọn ọmọ ìlú wa, ẹ bá wa pe àwọn àgbààgbà ìlú wa, ẹ bá wa pe àwọn olórí ìlú wa. Òfin ìlú yìí gbà wá láàyè tá à ń pè ní freedom of expression. Alẹ́ tọ́ Ká sọ tinú wa lódiwọ̀n tá a bá di fèèmù yín, lódiwọ̀n tá a bá assassinate character yín, àṣọ tí è ṣe ti yín, a sì pè yín ká wá mú kinní kan ká lẹ̀ mọ́ yín lára. Àwa náà mọ̀ òfin, àwa náà láwọn amòfin táwọn náà ń kọ́ wa pé ẹ má sọ báyìí, ẹ má wí báyìí, ẹ má ṣe báyìí. Eléyìí ọ̀rọ̀ Olúwa ni, a sì gbọ́dọ̀ dá sí, a sì gbọ́dọ̀ sọ. Afẹ́ni tí ń bá ń jẹ́ ọ̀tá Ọlọ́run tí ó fẹ́ràn ìlú ẹ̀, tó ń fẹ́ kí ìlú ẹ̀ lọlẹ̀ ni ò ní fẹ́ dá sí. Àkọ́kọ́ ni wípé àkọlé ọ̀rọ̀ wa, mo sì ń rọ come to Islam pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Immediately tí kíní bá parí, ẹ máa bá wa gé sí wẹ́wẹ́. Ẹ dákun torí Ọlọ́run, ẹ sì má jẹ́ ó pẹ́, ẹ má jẹ́ ó jìnnà. Ẹ̀ṣẹ̀ à ń bọ̀dé lọ́dọ̀ bàbá Àbámú. À ń bọ̀dé ò lẹ́ṣẹ̀ kan lọ́dọ̀ bàbá Àbámú kọjá ẹ̀ṣẹ̀ méjì. Ẹ sì gbọ́ lónìí. Ẹ̀ṣẹ̀ méjì ni à ń bọ̀dé, Akínwùmí à ń bọ̀dé ló ṣe bàbá Àbámú. Náà ni wọ́n wá rò pé kí ló lè ṣẹlẹ̀, àfi kán fi ìyà rẹ̀ jẹ gbogbo ọmọ Ẹ̀pẹ́, kí wọ́n fi ìyà rẹ̀ jẹ gbogbo aráàlú Ẹ̀pẹ́, kí wọ́n fi ìyà rẹ̀ jẹ ọjọ́ ọ̀la Ẹ̀pẹ́, kí wọ́n fi ìyà rẹ̀ jẹ àwọn ọmọ tó wà nínú oyún, tí àwọn ọmọ tó wà nínú oyún àwọn ń sọ́fà lọ́wọ́, torọ́pọ̀lọpọ̀ àwọn ìyá wọn, wọn àrò oúnjẹ tó lálàáfíà jẹ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọn àrówó tí wọ́n lè san léèwòsàn nínú Ẹ̀pẹ́ yẹn náà. Ilé alágbo làwọn ẹlòmíì ó máa rọ́jú ni wọ́n máa lọ. Àwọn ẹlòmíì wọn àrówó oògùn tí wọ́n lè san, owó bẹ́ẹ̀dì lásán ní ń dẹlòmíì láàmú nílùú Ẹ̀pẹ́ yẹn kan yẹn náà, táwọn olórí ń bẹ ń bẹ, táwọn ọba ń bẹ ń bẹ, táwọn ọlọ́lá ń bẹ ń bẹ, tọ́lọ́run wá ṣe wọ́n lọ́dájú lọ́dájú èèyàn tí ò láàánú, yàtọ̀ sínú ilé wọn nìkan, yàtọ̀ sínú ìran wọn nìkan, yàtọ̀ sínú ẹbí wọn nìkan, ọ̀dájú ni wọ́n látòkè délẹ̀. Ọba ò láàánú, ìjòyè ò láàánú, olórí ò láàánú. Wọ́n ní mo sọ̀rọ̀, wallahi máa sọ̀rọ̀ ní lódiwọ̀n tí ń bá wà láyé, tọ́lọ́run ò tí ì pa mí. Tọ́lọ́run bá sì pa mí, yóò tún gbé àwọn ẹgbẹ̀rún èèyàn dìde tí wọ́n máa sọ̀rọ̀, tọ́lọ́run sì máa fún wọn lọ́rọ̀ sọ. Torí pé ìlú yẹn kìí ṣèlú yín nìkan, àjọ ní ni. Ẹ má jẹ ẹ̀tọ́ wa mọ́ ti yín. Ọlọ́run ò sì bínú kéèyàn béèrè fẹ́tọ́ rẹ̀, Ọlọ́run ò bínú kéèyàn jà fẹ́tọ́ ẹ̀, torí pé olórí ibú èèyàn ni wọ́n máa tẹ̀ mọ́lẹ̀ tí ò ní sọ̀rọ̀. Ẹ má sọ̀rọ̀ lórí tiwa, ẹ̀yin náà ní kẹ́ ẹ pera yín, torí àwọn ọ̀jọ̀gbọ́n onímọ̀ wọ́n ní la taqulu lil madrubi iskut, la taqulu lil madrubi iskut, walakin qulu lid-daribi ikfuf. Ẹ gbọ́dọ̀ sọ fẹ́ni tí wọ́n ń nà lẹ́gba, tí nira ń mú, tí yà ń jẹ, tí wàhálà ń bá, kẹ́ ẹ wá sọ fún pé gbẹ́nu dákẹ́, má sunkún mọ́. Ẹ kọ́kọ́ lọ́ọ́ sọ fáwọn tí wọ́n ń nà wá látòrì pé ẹ má nà wá mọ́, ẹ má fìyà jẹ wá mọ́ lẹ́pẹ́, ẹ má tẹ ẹ̀tọ́ wa mọ́lẹ̀ mọ́. Ìyà tá a jẹ tó, ìnira tẹ́ ẹ fi kàn wá tó, ìdààmú tẹ́ ẹ fi kàn wá tó, wàhálà tẹ́ ẹ fi kàn wá tó, ẹ dáwọ́ ẹ̀ dúró. Àwọn generation kù láyé láti bí 40 ọdún lẹ ti ń pààrà ìjọba mọ́ra yín lọ́wọ́, tẹ́ ẹ gbé fẹ́lòmíì, tẹ́ ẹ máa sọ wípé the youth are the leaders of tomorrow. Níjọ́ wo ni wọ́n fẹ́ di leader? Torí pé ẹ wà láyé tọ́lọ́run ò gbẹ̀mí yín lẹ sì ṣe ń jẹ́ leader. Àwọn èèyàn ń sùn lókun, ẹ̀yin ń sunú mẹ́lẹ̀. Ẹ gbà wípé ńjọ́ tẹ́ ẹ bá wọnú sàárè, kò sóyè mẹ́lẹ̀ tí wọ́n lè tàn tó lè wọnú sàárè yín. Ẹ̀rù Ọlọ́run ò bà yín, àyà ò já yín, ẹ̀ fòyà lẹ́yìn ẹni tó 70 ń bẹ nú yín, 60 ń bẹ nú yín, 80 ń bẹ nú yín. Ẹ bẹ̀rù sàárè, ẹ bẹ̀rù ìyà ọjọ́ ọ̀la, ẹ bẹ̀rù pé kí lọ́lọ́run lè dá lára ẹni tí stroke ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, ìjókòósójú kan ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, àìgbàlàákàyè èèyàn ń bẹ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀ẹ̀mí tọ́lọ́run ó fi kan ẹlòmíì nínú ẹ̀dá ènìyàn, ìjì ìran ìyà oríṣiríṣi ní ń bẹ lọ́dọ̀ rẹ̀, kò bá yín lẹ́rù. Àwọn ọmọ ń kú lójú yín, ọmọ ọmọ ń kú lójú yín, àwọn tí wọ́n bí lójú ẹ̀mí yín wọn sí mọ́. Ẹlòmíì orí wheelchair ló wà, ẹlòmíì kò ríran mọ́, ẹlòmíì kò gbọ́rọ̀ mọ́. Ẹ̀yin wà ń bẹ̀, ẹ wà lálàáfíà, ẹ wà láàyè, ẹ lọ́lá, ẹ ń jẹ ọlá ọlọ́lá, ẹ ń tẹ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́, ẹ ń sọ àwọn ọmọ yín dolówó, ẹ ń sọ wọn dọlọ́rọ̀, ẹ ń mú àwọn ọmọ ẹ̀pẹ́, ẹ ń tẹ̀ wọ́n mọ́lẹ̀. Làákàyè kó wá wá kú níbi kẹ́ ẹ ṣáà máa tẹ̀ wá mọ́lẹ̀. Ẹ fún wọn ní ₦1,000, ẹ fún wọn ní ₦500, ẹ fún wọn ní ₦2,000 nínú ìgbésí ayé wọn.
Kọ́ lọ́ máa fi ṣẹ̀mí ní tí ò lè sọ wọ́n dolóríire, lówó tí wọ́n lè fún àwọn ọmọ yín, owó tí ò lè nu bàtà yín, owó tí ò lè. Ah, inna lillah wa inna ilayhi raji'un. Ọmọ àlè Ẹ̀pẹ́ tí èso ọmọ ọkọ ọbẹ̀ ní ó máa wò yín níran pé bẹ́ẹ̀ tí ń ṣe ìdá, ẹ máa ṣe nìṣó lọ, káyé Ẹ̀pẹ́ máa bàjẹ́, káyé Ẹ̀pẹ́ máa rún. Ló fi já sí pé àkọlé ọ̀rọ̀ wa yìí, ẹ̀ṣẹ̀ tí à ń bọ̀dé ṣe bàbá bá mú, ẹ̀ṣẹ̀ méjì náà ni wọ́n wá wò wípé tọ́ àwọn ó fi ìyà jẹ gbogbo ọmọ Ẹ̀pẹ́, àwọn ó fi ìyà jẹ ọjọ́ ọ̀la Ẹ̀pẹ́, àwọn ó fi ìyà jẹ ọmọ tí ń bẹnu oyún, àwọn ó fi ìyà jẹ àwọn tí wọ́n wà nílé ìwòsàn tí wọ́n rówó ilé ìwòsàn san, wọ́n ó fi ìyà jẹ àwọn tí wọ́n wà nínú ilé wọn tí wọ́n rówó lọ ilé ìwòsàn, àwọn ó máa fìyà jẹ wọn, kò ní sẹ́ni tí ó gbádùn lu yẹn. Ẹ̀ṣẹ̀ méjì náà ni, ẹ̀ṣẹ̀ méjì yẹn ó sì gbọ́ lẹ́nu. Àmọ́ kẹ́ṣẹ̀ méjì yẹn ká tó lè gbọ́, màá ṣàlàyé nǹkan kan fún wa. Ọmọ ìlú tọ́lọ́run sọ fún wa pé la uqsimu bi hadhal balad wa anta hillun bi hadhal balad, ìjọmọ Ẹ̀pẹ́ yẹn ó gbọ́dọ̀ takó wá lára, ó ń láti ta àgbàlagbà lára, ó ń láti ta ọmọdé lára, ó ń láti ta ọkùnrin lára, kó máa ká obìnrin lára, àfọkùnrin àtobìnrin àtàgbàlagbà àtọmọdé tí ò fẹ́ kúre, tí ò fẹ́ lọ́jọ́ wájú ní òní jọ lójú. Ṣẹ́rí ìta ń sọ yìí, ẹ lè ráwọn ẹlòmíì kan jáde kán máa sọ tí ó takò wá, torí pé wọ́n ń rí nǹkan jẹ ń bẹ̀ díẹ̀díẹ̀. Ẹ lọ wò pínlẹ̀ àwọn irú wọn yẹn, kẹ́ ẹ wo àná wọn. Àwọn bàbá wọn ò sínú ẹni tá a lè pa ìtàn tó dá nípa wọn. Báwọn bàbá ẹlòmíì bí wọ́n ti ń ba àná jẹ́, táwọn náà bá jogún pé wọ́n mọ bèní jẹ́, pé kíyà máa jẹ̀lú, kíyà máa jẹ èèyàn, kó máa jẹ olóyún, kó máa jẹ afọ́jú, kó máa jẹ odi, kó máa jẹ ẹni tí ò gbádùn. Ẹ rí i pé báwọn bàbá wọn ti ṣe lánàá nìyẹn, báwọn bá ń ṣe bẹ́ẹ̀ náà lónìí, kò yẹ kó jọ wá lójú. Ẹ jẹ́ á máa wo àtúbọ̀tán kó wá, ká sì máa wo ọ̀la. Ẹ̀ṣẹ̀ méjìlá ń bọ̀ déṣẹ̀. In tó ń dà wá láàmú lẹ́pẹ́, nǹkan mẹ́ta ni. Ó yẹ ká béèrè pé ta lọ́mọ Ẹ̀pẹ́ gangan? Kí náà fi ń pèèyàn lọ́mọ ìlú? Nǹkan mẹ́ta lèèyàn fi jọmọ ìlú o. Wọ́n ní wàyídà àrọ́ta, ìkan àfáàgbà al-Asma'i nínú àwọn àfẹ́ elédè, ó ní ìdá àrọ́ta an ta'rifa ar-rajula fanzur kayfa ta'annunuhu ila awtanihi. Tó bá fẹ́ dẹ́ èèyàn gidi mọ̀, tó fẹ́ mọ èèyàn gidi, in tí wàá kọ́kọ́ wò lára ẹni yẹn, báwo ló ṣe láàánú ìlú tí wọ́n ti bí, báwo ló ṣe ń jẹ̀rán ìlú tí wọ́n ti bí, báwo ló ṣe fẹ́ kí ìlú tí wọ́n ti bí lọ síwájú, lẹ́ẹ̀fì mọ̀ pé eléyìí èèyàn gidi ni. Ẹ wá wo àwọn olówó tá a ní, àwọn ọlọ́lá tá a ní, àwọn ọba tá a ní, èwo ló ń jẹ ìran ló fẹ́ràn Ẹ̀pẹ́ kó lọ síwájú? Èwo ló fẹ́ràn ìlú yẹn kó nítumọ̀? Èwo ló fẹ́ràn ìlú yẹn káwọn ọmọ ẹbẹ̀ kí wọ́n máa rí ṣe nílọsíwájú, yàtọ̀ sí tara wọn nìkan, self-interest nìkan ló wà lẹ́mìí wọn? Kìí ṣe wípé ìlú yẹn làkọ́kọ́. Bá a ṣe rí lọ́dọ̀ àfọ́ ọ̀jọ̀gbọ́n kan tó ń sọ fún wa nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní biladuka qaddimuha ala kulli baldatin wajaruka qaddimuha ala kulli jirani. Ó ní biladuka, ṣọ́ra àwọn ìlú tó ti wá tí wọ́n bí ọ sí, yálà ìlú ìyá rẹ ni, yálà ìlú bàbá rẹ ni, qaddimuha ala kulli baldatin, òun ló gbọ́dọ̀ jọba nínú ẹ̀mí rẹ lórí gbogbo ìlú tí ń bẹ láyé. Kódà ìlú Ẹ̀pẹ́ lọ́dọ̀ wa ó pàtàkì lọ́dọ̀ wa jùlú Mẹ́kà lọ, ó pàtàkì lọ́dọ̀ wa jùlú Mẹ̀dínà lọ, torí ìlú Mẹ́kà á lọ bẹ̀, á sin lọ́hun fóṣù kan àbóṣù kan àbọ̀, á padà sí ìlú wa ni. Ìlú Mẹ̀dínà á lọ bẹ̀, á ṣe síyára, á padà sí ìlú wa ni. Ntí Mákà fi pàtàkì jùlú wa lọ náà ni pé Kàábà ń bẹ́ńbẹ́. Ntí Mẹ̀dínà tó fi pàtàkì jùlú wa lọ náà ni pé sàárè ànábì ń bẹ́ńbẹ́. Tá a bá yọwọ́ méjèèjì kúrò, Ẹ̀pẹ́ ó tóbi, ó lọ́lá, ó pàtàkì nínú ẹ̀mí ọmọ ọbẹ̀ ju gbogbo ìlú tó kù lọ. Ló fi jẹ́ pé bí ilẹ̀ àdúkà, ìlú tí wọ́n ti bí ọ, kọ̀dímọ̀ ala kulli baldatin, ó gbọ́dọ̀ gbé sórí gbogbo tí wọ́n ń pè nílùú láyé. Wájà arúkà kọ̀dímọ̀ ha, ṣòro àwọn tẹ́ ẹjọ́ ń gbé ládùúgbò, tẹ́ ẹjọ́ kọ́lé mọ́lé, tẹ́ ẹjọ́ jẹ́ mọ̀lẹ́bí, tẹ́ ẹjọ́ jẹ́ èrò ara yín, kọ̀dímọ̀ ha, wọ́n gbọ́dọ̀ jọba nínú ọkàn ẹ, wọ́n gbọ́dọ̀ tóbi nínú ọkàn ẹ, ala kulli baldatin, lórí gbogbo ìlú. Ìyẹn jẹ́ kí n rántí nígbà ayé Rájí Fáṣọlá, Ọlọ́run kó bá wa ṣàlékún dáadáa fún. Nǹkan kan bẹ tó yẹ káwọn ọmọ ìlú yìí kọ́ mọ́ ṣàdúà fún bàbá wa kan tí wọ́n wà lórí mẹ̀dú, tí wọ́n ń pè ní bóyá Bọ̀dé Oyèdélé Kashif. Lásìkò Fáṣọlá, nǹkan kan ṣẹlẹ̀, kẹ́ ẹ lè mọ báwọn olóṣèlú yìí bí wọ́n ṣe jẹ́ ọ̀tá Ẹ̀pẹ́, tí wọ́n jẹ́ta Ọlọ́run, tí wọ́n jọ́ta àlọ́síwájú.
Wọ́n fẹ́ gba èèyàn 100 sí iṣẹ́ láyé Fáṣọlá, wọ́n sì fẹ́ gba èèyàn 100 kankan ní local government kankan. Èèyàn 100 ni wọ́n fún Ẹ̀pẹ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, 50 ló dẹ́pẹ́ o. Ẹ bá wa bi wọ́n léèrè lọ́dún náà, níbo ni wọ́n kó 50 tó kù sí? Nígbà tí 50 yẹn pé, àwọn ọmọ Ẹ̀pẹ́ tí wọ́n láǹfààní táwọn náà ò ríṣẹ́ tọ́lọ́run fún wọn níwèé, wọ́n wá lọ́ọ́ bá Bọ̀dé Oyèdélé Kashif. Oyèdélé Kashif ló lọ́ọ́ ra 50 50 padà lórúkọ Ẹ̀pẹ́ sẹ́pẹ́. Làwọn tí wọ́n wà ń ṣẹ́ yẹn lónìí ni wọ́n láǹfààní, ni wọ́n rí iṣẹ́ lásìkò Fáṣọlá yẹn. Kẹlẹ̀ àwọn tí wọ́n ń pera wọn lídà lónìí yìí náà, wọ́n wà ń bẹ o. Ẹ wàá máa rí i pé ẹni tí ò tán mọ́ pé rárá, àbúrò girlfriend, àbúrò ọ̀rẹ́, Yíbò, Kàlàbà, ẹ mọ̀ orúkọ Johnson, Benson, àkí nínú orúkọ ọmọ Ẹ̀pẹ́ wọn bí síbẹ̀, kò tán mọ́ bẹ́ẹ̀, torí pé ó jẹ́ ọmọ, ó jẹ́ wọ́n ń fẹ́ nǹkan lọ́dọ̀ Yíbò, lọ́dọ̀ Kàlàbà. 50 wá sọnù lórúkọ ọmọ Ẹ̀pẹ́. Ọmọ 50 Ẹ̀pẹ́ ní iṣẹ́ òdọ́dọ̀ rẹ̀ lọ́dún náà. Kàṣífù wá ra 50 nínú àwọn tọ́lọ́run fún níṣẹ́ látara ti Kàṣífù ń jọ yẹn. Kódà mo mú ẹnìkan, kódà tí èṣẹ́ nìkan, a sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Bàbá bóyá Bọ̀dé Kashif, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn lórèrè yẹn, kọ́lọ́run mọ́ sì bá àtúbọ̀tán wọn jẹ́. Àná ti dáa fún wọn, òní sì ń dáa lọ́wọ́. Ọlọ́run má bà ọ̀la wọn jẹ́ o. Gbogbo ohun tí wọ́n ṣe tọ́lá ó fi bàjẹ́ mọ́ wọn lọ́wọ́, Ọlọ́run má jẹ́ wọ́n ṣe. Bí akila hawla wala quwwata. À ń ṣàdúrà yẹn ní kọ̀rọ̀ tẹ́lẹ̀ nígbà tá a ti mọ̀, a tún ń ṣe ní gbangba lónìí torí àwọn náà lè ti gbàgbé, wọ́n lè ti gbàgbé, àmọ́ wa náà tó ń sọ fún wọn. Sórí ìlú téèyàn bá ti wá, ìlú ẹ̀kọ́ dímọ̀ hà, gbé ṣáájú gbogbo ìlú. Àwọn ará àdúgbò ẹ, gbé wọn ṣáájú gbogbo ìlú. Kí wá lèèyàn fi ń jọmọ ìlú? Nǹkan mẹ́ta náà ni: alwatanu al-urfi, alwatanu shar'i, alwatanu al-ittikhadhi. Ẹ bá mú dání o. Ẹnìkan ń jọmọ ìlú torí pé gbogbo òpinlẹ̀ láyé, ìlú yẹn ni wọ́n forí ẹ̀ sọlẹ̀ sí. Bàbá rẹ̀ kínní, bàbá rẹ̀ kejì, bàbá rẹ̀ kẹta, bàbá ẹ̀ kẹrin, mọ́síkọ́tò ráàsì wọn nìyẹn. Àwọn kan ń bẹ, àlùwátọ́nù ṣàràín ni wọ́n. Òfin ló sọ wọ́n dọmọ ìlú. Wọ́n gbé nílùú yẹn fún bóyá bí oyè ọdún mélòó kan ló sọ wọ́n dọmọ ìlú. Àwọn bàbá wọn gbé bẹ̀ ló sọ wọ́n dọmọ ìlú, kìí ṣe pé wọ́n jọmọ bẹ̀. Máa gbọ́ mi yé o. Àwọn kan ń bẹ, wọn níbi tí wọ́n lè lọ kọjá Ẹ̀pẹ́ yẹn. Ẹ mọ̀ ní pé tẹ́ ẹ bá wá orúkọ wọn lọ́dọ̀ bàbá kínní, Yorùbá, lọ́dọ̀ bàbá kejì, Yorùbá, lọ́dọ̀ bàbá kẹta, Yorùbá, lọ́dọ̀ bàbá kẹrin, Yorùbá. Ẹ ní lórúkọ Haúsá ń bẹ, ẹ sì ní lórúkọ Yíbò ń bẹ. Tẹ́ fi mọ̀ yí pé wọ́n wá ní òfin ló sọ wọ́n dára àbẹ̀, kìí ṣe wípọ́ mọ ọbẹ̀ ni wọ́n. Tírú wọn bẹ́ẹ̀ yẹn bá padà wá dàgbàdàgbà títí, ó lè lápa lára wọn kífẹ́ ìlú yẹn kó yọ lẹ́mìí wọn, torí pé wọ́n èyí ṣọmọ ọbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípìnlẹ̀. Ìkan nìyẹn tí yẹn fi ń jọmọ ìlú, alwatọ̀nà òrùfì. Kán mọ̀ pé ìlú yín gángan rèé. Bàbá kínní Yorùbá, bàbá kejì Yorùbá, bàbá kẹta Yorùbá. Alwatọ̀nù ṣàrẹ̀, àwọn tó fi sọ dọmọ ìlú, constitution ló sọ wọ́n dára ìlú, kìí ṣe pọ́mọ ìlú ni wọ́n. Wọ́n ti bá wa gbé ń bẹ̀ fún bí ọdún mélòó, wọ́n níbòmíì tí wọ́n lè lọ. Ẹlẹ́ẹ̀kẹta, àlùwátọ́nù lè ìtìkárí náà ni wípé àwọn eléyìí wọ́n sọ̀lú yẹn dìlú ni, kìí ṣèlú wọn. Wọ́n fẹ́ràn bẹ̀, wọ́n kọ́lé síbẹ̀, wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀, àti padà síbi tí wọ́n ti wá kò rọrùn mọ́ ló sọ wọ́n dọmọ ìlú. Ṣe rí mẹ́ẹ̀ta tí mo kà á lẹ̀ yìí, yìí padà wá fi ọ̀rọ̀ parí ẹ̀ nígbẹ̀yìn, tẹ́ padà wá mọ ohun tí mò ń sọ. Mo wá fẹ́ sọ ọ̀rọ̀ kan tí ó mọ ẹ jẹ́ ká kọ́kọ́ mú kókó mẹ́ta yẹn dání téèyàn fi ń jọmọ ìlú, léyìí tó ń fi hàn pé nínú ìlú yẹn, àwọn tí wọ́n jọmọ ìjìnlẹ̀ tí yẹ pé Yorùbá ni bàbá wọn, bàbá bàbá wọn, bàbá bàbá wọn, bàbá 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 wọn. Àwọn míì ń bẹ Haúsá, tẹ bá ti ka bàbá méjì mẹ́ta, Haúsá lẹ́ẹ̀ka ní kẹrin, tí wọ́n pé àwọn náà ti dọ́mọ ìlú, àmọ́ wọ́n èyí sọmọ ìlú yẹn lọ́rìjínálì, yóò mọ̀ ẹ́ lápá lára wọn. Ó pẹ̀lú ìdààmú tá à ń rí lẹ́pẹ́ lónìí. So ọ̀rọ̀ ń bọ̀ lórí ẹ̀. Wá jẹ́ kí n sáré ṣe wáàsí kan fáwọn tí wọ́n ń jólówó ìlú wa, àwọn olóṣèlú ìlú wa, àwọn ọlọ́rọ̀ ìlú wa, kán mọ̀ wípé Ọba mi ló lówó, ọba mi ló lọ́lá, ọba mi ló nípò. Lọ́lọ́run fi ń sọ fún wa ní Al-Qur'ani wípé kúlílọ́hùnmá malikal mulki. Ṣẹ́rẹ́ ni tó lọ́lá, Ọlọ́run ló ní o. Ọlá tí ń bẹ lọ́wọ́ rẹ, Ọlọ́run ló ní o. Ipò tí ń bẹ lọ́wọ́ rẹ, Ọlọ́run ló ní o. Gbogbo ń tó ní tó fi ń ṣe fáàrí yẹn, Ọlọ́run ló ní. In tó fi mọ̀ pọ́lọ́run ló ní, jẹ́ ń sáré sọ fún ọ. Adam Muhammad sallallahu alayhi wa sallam ó ní yakulu almarhu mali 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 wa ma lahu min malihi illa thalathun. Sallallahu alayhi wa sallam. Anábì ní ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó bá lówó tán, yóò máa ṣe fáàrí, yóò máa fọwọ́ yangàn, yóò máa fọwọ́ gbáyà. Bọ́lọ̀ ti sọ nínú Al-Qur'an pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn tó bá lówó tán, yóò wá wo rẹ̀ títí tí á so yóò wo rẹ̀ títí bóun ti tóbi. So ó wá ní ọmọ ènìyàn yóò máa ṣe fáàrí, mẹ́ẹ̀lì èmi ni mo lówó, mẹ́ẹ̀lì èmi ni mo láṣọ, mẹ́ẹ̀lì àwa lọ́ba, mẹ́ẹ̀lì àwa lolóyè, mẹ́ẹ̀lì àwa lanigbá, àwa lálàwo. Ń tá a bá ṣe lé ní àṣegbé ni, ń tá a bá tẹ̀lé ní àtẹ̀gbé ni. Adam Muhammad sallam ó ní ma lahu min malihi illa thalath. Kò ní nǹkan kan nínú gbogbo tó fi ń ṣe fáàrí yẹn, ilé rẹ̀ tó kọ́, mọ́tò tó ní, ilẹ̀ onílẹ̀ tó gbà, gbogbo nǹkan oní nǹkan tó jí, gbogbo ẹ̀tẹ́ ẹlẹ́tọ̀ tó kó, ma lahu min malihi illa thalathun. Gbogbo tí ń ṣe fáàrí lé lórí yẹn, mẹ́ta péré ń tiẹ̀ ń bẹ́ o. Mọ̀ ákàlà fáàfùná, in tó jẹ tó jẹ tán níwájú ẹ̀ báyìí, kódà oúnjẹ téèyàn bá ń jẹ lọ́wọ́, tí kú bá gbẹ̀mí ẹ̀, kìí ṣe tiẹ̀ mọ́. Wọ́n lè dá fájá, wọ́n lè dá fẹ́ràn, wọ́n lè dá sátà kí àwọn adìyẹ jẹ, èèyàn sì lè jẹ. In téèyàn jẹ tó jẹ síkùn ààrẹ tó jẹ tán, òun ló ní o. Màlábìsà fáàbùlá, aṣọ tó wọ̀ sọ́rùn báyìí tó yẹ pé òun ló lò ó gbó, lódiwọ̀n tí ò bá gbó, ó lè di tẹlòmíì. Wá máa àtọ́ fáktàdán, in tó fún yàn tó yọ ẹ̀mí kú òun bẹ̀ pé òun yàn dá ẹni yẹn ló ní, lódiwọ̀n tó o bá ti fún yàn, tó o bá kú, ìwọ kọ́ ló ní o. Ó ní ìnáwó zaibun, torí pé ọjọ́ kan ń bẹ, ó fi mọ́tò lẹ̀, ó fi lé lẹ̀, ó fọlá lẹ̀, ó fi pò ọba lẹ̀, ó fi pò oyè lẹ̀, gbogbo tó níyẹn ó wàá fi lẹ̀. Wàtàríkù li ghairi, ẹlòmíì ni ó ní, kò ní jẹ́ tiẹ̀ mọ́. Gbogbo ń tẹ́ ẹ kó jọ, tẹ́ ẹ kọ́lé yẹn, tẹ́ ẹ lọ́lá yẹn, tẹ́ ẹ lẹ́ láṣọ yẹn, ẹ̀yin kọ́ lẹ ní, ẹ̀yin kọ́ lẹ ní, ń bọ̀ wá di tẹ́lòmíì. Bó ti jẹ́ pé Ọlọ́run sọ nínú Al-Qur'an, tọ́mọ ẹ̀dẹ́ ènìyàn tó bá ti rí rẹ̀ tán, òun lówó, òun lọ́lá, agbára ó máa gùn, ipò ó máa gùn, yóò fẹ́ máa ṣe bí Ọlọ́run. Wáàsí tí mo wá fẹ́ ṣe fẹ́yìn ọba wa, torí pé wáàsí Ọlọ́run jù yín lọ. Ipò tẹ́ wà ń bẹ̀ yẹn, tó bá wọn Ọlọ́run, ẹ lè má dálẹ̀. Tó bá wọn Ọlọ́run, ẹ lè sùn kẹ́ ẹ má jí. Tó bá wọn Ọlọ́run, wọ́n lè gbómi sílé ìwẹ̀ kẹ́ ẹ wọbẹ̀ kẹ́ ẹ má jáde. Tẹ́ ẹ bá mọ̀ pé nìkan jọ Ọlọ́run tó ní mímí lọ òkè, mímí lọ ilẹ̀ yín, ó yẹ kẹ́rù Ọlọ́run máa bà yín. Tá a bá ń sọ̀rọ̀, ó yẹ káyà ọmọ já yín. Ẹ wo Fìràwọ̀nà ni, ẹ wàrà tó dá ni. Yudhabbihuna abna'ahum, ó ní kán máa dúnbú àwọn ọmọkùnrin, kán máa lè jẹ́ èèyàn, torí pé òun fẹ́ máa jẹ́ ọba. Wa yastahyuna nisa'ahum, ó ní kán fa àwọn obìnrin lẹ̀, àwọn yẹn ṣe tírẹ̀tì fóun rárá. Tá a bá gbà ló fún wọn, wọ́n máa jó, wọ́n máa kọrin, ìjó làwọn máa jó, wọn ní nǹkan kan. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ ń kọ́, Ọlọ́run padà mú Fìràwọ̀nà ni. Nàmúrúsù ń kọ́, ọba ni, ó lọ́lá, ó nípò, ó lẹ́ẹ̀kan, yàmùyàmù ló kó sí nímú nígbà Ọlọ́run ní mo ṣe tán, mo rẹ́dì, mo fẹ́ mú ọ. Bẹ́ẹ̀ náà ni Kọ́rúnà náà, bó ti lówó tó, Ọlọ́run gbé mi, ilẹ̀ gbé mi, towótowó, ilẹ̀ gbé mi, tilẹ̀tilẹ̀. Wọ́n lè júwe ilé Kọ́rúnà, wọ́n lè júwe ìran Kọ́rúnà ní Mọ́sàrù lónìí nílẹ̀ Egypt. Tó bá sọ fẹ́nìkan pé ṣẹ́ bíi Fìràwọ̀nà ni ọ, yóò fara pamọ́, kò ní fẹ́ jẹ́ bí ẹ̀. Ẹ jẹ́ kẹ́rù Ọlọ́run ó bá yín. Ojú tẹ́ ẹ fi ń ríran, Ọlọ́run ló ní. Etí tẹ́ ẹ fi ń gbọ́rọ̀, Ọlọ́run ló ní. Ọlọ́run fáwọn kan létí, etí ń bẹ ń bẹ, ọ̀rọ̀ owó ọbẹ̀. Ọlọ́run fáwọn kan lójú, ìríran ò sí ń bẹ. Ọlọ́run fáwọn kan lẹ́nu, bá a ti ń sọ yìí, àwọn ò lè sọ. Ẹ rántí ọba kan ni tó jẹ ọba, tó tún wá ń jà dupò ìmáàmù, kò mọ̀ lálàáfíà tó fi kúrò láyé, ó ń wọṣọ òdì jáde. Ẹ rántí ìgbà tí Wàsíù Àyìndé ń kọrin pé àbá sọ o èdègbà káfẹ́ níyàn jẹ́lé mọ́mù kó tún máa dùn sẹ́ríkì, àbá sọ o èdègbà. Bá a ti ń bẹ̀yìn náà sọ yìí, bẹ́ẹ̀ bá gbọ́, oríire ni fún yín. Tẹ́ ẹ̀ bá gbọ́, oríire náà tún ni nídàkejì. Àwọn bàbá ti ń sọ yìí, oníjẹkúdújẹrá ó máa bínú, àmọ́ olóríire nu ọmọ yín ò ní bínú, olóríire nu ọlọ́lá yín ò ní bínú, olóríire nu olóṣèlú yín ò ní bínú.
Tọ́mọ̀ pé gbogbo ń tà ń kójọ yìí lóòótọ́ ṣèbá kúnjọ kan. Ẹ má jẹ́ ajẹ ọlá tán, ẹ má jẹ orí àwọn ọmọ tán, ẹ má jẹ ọlá àwọn ọmọ tán. Àwọn èèyàn dà lánàá, àwọn èèyàn ti lu ẹ̀pẹ́ rí, àwọn tí já sí pé ibi tí wọ́n bá fọwọ́ sí lọ́wọ́ gbọ́dọ̀ gbé, ibi tí wọ́n bá tẹ̀ ló gbọ́dọ̀ tẹ̀. Àwọn tẹ́lẹ̀ Olúkọ̀yà pẹ̀lú òkìkí pẹ̀lú ọlá wọ́n ti lọ. Àwọn Sodiq Motors níjọ́ tí wọ́n ń bẹ níbo lẹ́yìn wà, wọ́n ti lọ. Àwọn èèyàn mọ̀ ti lọ níjọ́ tí jíjọ ń wò wà ta lẹ́yìn, àwọn èèyàn mọ̀ ti lọ, àwọn èèyàn ti lọ lẹ́pẹ́ láwọn tí wọ́n lọ́lá tí wọ́n lówó. Àwọn jẹ́kọ̀ọ́ ti dà, wọ́n ti lọ. Láwọn èèyàn ńláńlá, àwọn àìmàsìkò dà, wọ́n ti lọ. Àwọn Adébọ̀wálé dà, wọ́n ti lọ. Wọ́n lọ tọ́látọ́lá, wọ́n lọ towótowó, wọ́n lọ tipòtipò. Owó ò tẹ̀lé wọn, ipò ò tẹ̀lé wọn, ọlá ò tẹ̀lé wọn, ilé ò tẹ̀lé wọn. Déjọ́ ń wòdà, wọ́n ti lọ. Láàrin Rasakida, wọ́n ti lọ. Àgbàlájọbí dà, wọ́n ti lọ. Bí wọ́n ti lọ yẹn náà, ẹ̀yin náà ń bọ̀ wá lọ. Àwọn tí wọ́n ń sòótọ́ lánàá dà, tí wọ́n ń pè wọ́n ní dágimọ́rọ̀ bíi bàbá rẹ́dì, wọ́n ti lọ. Àwọn tí wọ́n wá nǹkan kan nínú ayé kọjá pé kò sí bóòtọ́ yẹn ṣe lágbára tó, wọ́n ó sọ. Àwọn bàbá àsáni di àbàdà, àwọn dà, wọ́n ti lọ. Ayé ń rántí wọn pẹ̀lú dáadáa tí wọ́n ṣe níwọ̀nba. Bẹ́ẹ̀ náà bàbá wa Sòráká àpènà, báwọn kó òótọ́ ti díjú tó, wọ́n sọ. Àwọn dà lónìí, wọ́n ti lọ. Bí wọ́n ti lọ yẹn náà, láyé ò ní padà gbọ́ orúkọ tí yín náà mọ́ lọ́la. Tẹ́ ẹ̀ bá tún wá ṣọ́ra, wọn ò ní gbọ́ táwọn ọmọ yín. Àwọn èèyàn ti lọ tó pọ̀, àwọn èèyàn lọ. Ọba Kasimu dà, la ilaha illallah, olú ẹ̀pẹ́ ọ̀fẹ́ ẹ̀pẹ́, tọ́lá wà, tárísìkí wà, tí ipò wà, tọ́rọ̀ tún wà. Àwọn dà lónìí, wọ́n ti lọ. Wàláhì wọ́n ti lọ. Bí wọ́n ti lọ yẹn náà, lẹ́yìn náà ń bọ̀ wá lọ. Bóun yìí kẹ́ ẹ gbọ́, a máa sọ, a máa sọ. Wá sí tí mo wá fẹ́ sáré ṣe fún yín kí n tó sọ ẹ̀ṣẹ̀ méjì tá ń bọ̀ dé ṣẹ bàbá bá mú. Amiril Mu'minin Aliyu radiyallahu ta'ala anhu, ó sọ ọ̀rọ̀ kan fún wa. Ó ní la khayra fil qawl illa ma'al amal, wala fil manzar illa ma'al mukhbir, wala fil mal illa ma'al jud, wala fil sidq illa ma'al wafa, wala fil faqi illa ma'al wara', wala fil sadaqa illa ma'al niyya, wala fil hayat illa ma'a siha, wala fil watan illa ma'al amni wal masarra. Wá sí yóò bá àfáà wí, yóò bonílé wí, yóò bẹ̀lẹ́mù wí, yóò bá gbogbo wa wí. Sayyiduna Ali karramallahu wajhahu, wọ́n wá sọ fún wa ní ọ̀rọ̀ wọn, ó ní la khayra fil qawl, kò sí oore nínú ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀dẹ́ ènìyàn, illa ma'al amal, àfi kárí iṣẹ́ ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu ẹ̀yẹn, kárí pé iṣẹ́ yẹn ń bẹ lọ́wọ́ ẹ̀. Ẹ dákun, àwọn olóṣèlú ẹ̀pẹ́ tí wọ́n ń pera wọn láṣíwájú wa yìí, ẹ jọ̀ọ́, ṣé ọ̀rọ̀ ẹnu wọn ìjọ ojú ìṣe wọn? Tẹ́ bá ń sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ iná, wọ́n láwọn ń ṣe wàhálà lé lórí iná tẹ́ ń ṣiṣẹ́ lé lórí iná ọ̀hún dà. Ẹlẹ́nsáré kẹ́pẹ́ lè da, ẹ̀pẹ́ ò da. Ẹlẹ́nsáré kẹ́pẹ́ lè ga, ẹ̀pẹ́ ò ga. Ẹnìkan tọ́lọ́run tó wá lò tó fi gbé ẹ̀pẹ́ ga, táyé fi rí ògo ẹ̀pẹ́ pógo ń bẹ́ẹ̀, ẹ̀tọ́ wá ń tẹ̀ mọ́lẹ̀, ẹlẹ́ẹ̀fẹ́ rí. Ọlọ́run ò ní rẹ́yìn náà, Ọlọ́run ò ní rẹ́yìn náà. Àfi tọ́lọ́run ò bá jọ́lọ́ mọ́ ni kò ní rí yín. Tọ́ bá rí yín lé ní wọn ní rí yín lọ́la. La khayra fil qawl illa ma'al amal. Ẹ máa sọ̀rọ̀, iṣẹ́ yín ò sí ń bẹ̀. La khayra fil qawl illa ma'al amal. Ọ̀rọ̀ lẹ́ ń sọ látogún ọdún, ọ̀rọ̀ lẹ́ ń sọ látọdún 10, ọ̀rọ̀ lẹ́ ń sọ látọdún 5. Tòun ti bẹ́ẹ̀, àárín tẹ́ ń sọ̀rọ̀ lé lórí. Àkọ́kọ́ nìyẹn. Wala fil manzar illa ma'al mukhbir. Kò sóore nínú kárí ẹ̀dá kan ká máa wò báyìí, ká wò pé èèyàn ni, illa ma'al mukhbir, ká má rẹ̀ nìkan tó lè sọ fún wa pé èèyàn rẹ ni. Ẹni mélòó ni wọ́n ń pè lé èèyàn rẹ nínú olówó ẹ̀pẹ́, nínú ọlọ́lá ẹ̀pẹ́, nínú àwọn tí wọ́n pè tí wọ́n wà nípò lẹ́pẹ́, tí wọ́n bá ń sọ lójú yín pé èèyàn rẹ ni yín, wọ́n sọ lẹ́yìn? Làwọn àgbàlagbà fi máa ń pòwe, wọ́n la kì í bú ọba lẹ́yìn, ká bu lójú ẹ̀, wọ́n mọ̀ pé kò dáa, wọ́n wàá bu lẹ́yìn, tán bá déwájú ẹ̀ wọ́n kì í. Wala fil manzar illa ma'al mukhbir. Kò sí oore nínú kárí èèyàn báyìí, à ń rí, à ń wò ó, àmọ́ ààrẹ nìkan tó lè sọ fún wa pé èèyàn ni. Wala fil mal, kò sí oore lára owó tẹ́ ẹ ní, illa ma'al jud, àyàfi kẹ́ ẹ láàánú. Ṣáàánú ń bẹ lọ́dọ̀ yín ni? Táànú bá wà lọ́kàn yín, ẹ lọ́wọ́ lé yín, Ẹ wo àdúgbò yín, àǹfààní wo làwọn tẹ́ ẹjọ́ ń gbé ládùúgbò ni wọ́n ń rí lára yín? Àwa tá a jọ wà ń lu kan náà, àǹfààní wo là ń rí lára yín? Empowerment wo lẹ̀ ń ṣe lọ́dọọdún? Ìgbéga wo lẹ̀ ń ṣe lọ́dọọdún nínú àrísìkí tọ́lọ̀ ń fún yín? Ṣẹ́yìn tẹ́ ẹ lówó, tẹ́ ẹ pera yín mùsùlùmí, tẹ́ ọ̀pọ̀lọpọ̀ yín ló ti ṣáwó. Ẹni tí ò bá sì ṣáwó, ẹ nífẹ̀ẹ́ ṣe dáadáa sí nínú òṣèlú. Ẹ wà ń tójú ẹni tí ò fẹ́ ṣe, ẹ máa tójú wọn bá tí ò sí láti máa fi dẹ́rù bà wọ́n dé pé bí yẹn bá fẹ́ joyè, ẹ máa sọ pé tí ò bá ti ṣáwó. Ṣé bó ti rí lánàá nìyẹn? Kí ló sì ṣe? Ẹ máa fi awo yẹn tàn wọ́n. Kí náà ń pè láwo? Ẹ̀tànjẹ ní jẹ́ bẹ́ẹ̀. Kò sí ní tán ń pè láwo. Ìmùlẹ̀, kájọ sọ̀rọ̀ kan náà, ká bá bẹ́ẹ̀, tá a bá parọ́ ká sọ pé òótọ́ ni. Ní tí wọ́n ń pè láwo náà nù. Ní tí wọ́n ń pè ní awo, ká sọ irọ́, ká sọ ọ́ dò títọ́. Wá jọyìn wa pé ò ní dà wá, ká lè jọ máa jí owó aráàlú, ká máa jẹ̀tọ́ aráàlú, kí nira máa mú aráàlú. Ṣebí tí wọ́n ń ṣe ń bẹ̀ nìyẹn. Kò sí oore fil mal, nínú owó tẹ́ ẹ ní, illa ma'al jud, tẹ́ ẹ bá láàánú. Ẹ lọ wo agbolé ẹlòmíì nínú wọn, agbolé wọn ò ṣe rí. Ẹ lọ wo àdúgbò ẹlòmíì, àdúgbò wọn ò ṣe rí. Kéèyàn gbé ládùúgbò kan fún bíi 30 years, kádùúgbò yẹn má nítumọ̀, kórí wúrawúra, káwọn ará àdúgbò má gbádùn yín, kára alé náà má gbádùn yín, kọ́mọ náà tún má gbádùn yín. Ṣe ń gbọ́? Wala fil fiqh, kò sí oore lára ẹni tó pèrè ẹ̀ láàfá, yálà ìmáàmù ni, náìbí ni, ẹ̀kẹta ni, ẹ̀kẹrin ni, mùfásírù ni, ipò yóò tó bá dì mú, kódà kó má dìpò mú rárá, àmá fà ní ọ. Ìwọ náà ń pèrè ẹ̀ láàfá, ìwọ náà ń sọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn. Kò sí oore kan nínú kéwú tí ń bẹ lára ẹ, kò sóore kan nínú ipò tó níyẹn, kò sí oore kan nínú ọlá tó níyẹn, illa ma'al wara'in, àfi kó o jẹ́ aláṣàjẹ. Fi àwọn olówó lẹ̀, kọjú sọ́lọ́hun. Fàwọn ọlọ́lá lẹ̀, kọjú sọ́lọ́hun. Fún àwọn abípò lẹ̀, kọjú sọ́lọ́hun. Àfáà mi bàjẹ́, kò síbi tí ò ti lè jẹun. Àfáà mi bàjẹ́, kò síbi tí ò ti lè tọrọ owó. Ni wọ́n ṣe useless àwọn tí wọ́n ń pè láàfáà. Mi ò fẹ́ lọ yẹ kinní yẹn wò mọ́, torí pé ó ń distract mi pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun, ẹ má bínú. So tí mo ń sọ ni pé la khaira fil qawl illa ma'al amal. Kò sí oore lára ọ̀rọ̀ tẹ́ ń sọ fún wa táàrí ọ̀rọ̀ yẹn, ká máa rí pé tí wọ́n sọ yẹn, ọ̀rọ̀ yẹn rèé, àti ń rí náà, à ń rí gbogbo ẹ̀ nílùú Ẹ̀pẹ́ yẹn náà. Lára ẹnìkan tó fẹ́ bá wa ṣe náà yẹn, ó ti ń ṣe lọ bí ọjọ́ kẹta ni wọ́n sọ pé kó má ṣe mọ́, pé torí pé ó fẹ́ fi campaign ni. Ẹ̀yin ò sì wá torí ẹ̀kẹ́ ṣe. Gbogbo ìyà tí ń jẹ náà Ẹ̀pẹ́, owó tí wọ́n fi ṣe òwò ₦40 million. Gbogbo tí ìyà fi ń jẹ wá lẹ́pẹ́, àwọn tí wọ́n ń pera wọn ní lídà yìí, èyí tó ní 500 million, ₦1 billion lákàntì ń bẹ́nu wọn, wọ́n sì lè kó ₦20 million álẹ̀ tí náà Ẹ̀pẹ́ òfin nítumọ̀. Tá a bá fẹ́ sọ̀rọ̀ náà Ẹ̀pẹ́, gbogbo chairman mẹ́tẹ̀ẹ̀ta ló dára ẹ̀. Wọ́n ń sọ pé wọ́n ń káwáyà lọ, ìyẹn ń fi hàn pé insecurity nìyẹn. Gbogbo àwọn ìbílẹ̀ tẹ́ gbà, èyí tó yẹ káwọn yẹn náà máa bá wa ṣọ́ ilé, fídíò ni wọ́n ń ṣe. Kí ló ẹni tá a bá pè ní security, ó yẹ kó secure gbogbo ìlú ni. Tó bá ti ń dá sọ̀rọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ olóṣèlú, wọ́n ń sọ̀rọ̀ oní nǹkan, olóṣèlú lòun náà kì í ṣe security mọ́. Ẹni yẹn ti báṣẹ́ security jẹ́, torí pé àwa tá à ń sọ̀rọ̀ bí ìlú ó ti da yìí, ẹ̀mí wa ò lè secure lọ́dọ̀ rẹ̀, torí pé bí ikú pa wá ní ó mọ̀ ṣe ọ́, torí pé ìbọn ń bẹ lọ́wọ́ rẹ̀. Kí ló kan ẹni tá a fi ṣe olórí security kó wá ní ẹ táwọn kan bá ti sọ̀rọ̀ pé lágbájá ò ṣe dáadáa? Ọ̀rọ̀ security ló yẹ kó kàn wọ́. Ọ̀rọ̀ arí olè kan mú, ọ̀rọ̀ wọn káwáyà ń bì kan àti mú wọn, ọ̀rọ̀ wọn gbé kinní kan àti mú wọn ló yẹ kó kàn wọ́ tó bá mọ̀ tó ń ṣe. Wá rántí o, bẹ́yìn bá lè ní, àwọn ẹlòmíì lè ní ọ̀la o. Lọ́wọ́ àwọn tí wọ́n ń ṣe security ní Kòròdú, tí wọ́n ọ̀gbẹ́ni kan tí wọ́n ń pè ní bóyá olórí ọ̀dọ́ ní gbẹ̀rígbẹ̀, gbogbo ń tẹ́ mọ́ rí ni pé àwọn kan jí wáyà, wọ́n ń ká wáyà lé onílé kiri. Mélòó lórí mú? Wọ́n ń jí wáyà, mélòó lórí mú? Ìwọ sì lé lórí security. Wọ́n dẹ̀ ń sọ lórí rédíò lójoojúmọ́ pé ẹ gbọ́dọ̀ ṣiṣẹ́ fún personal interest. Ìwọ gan ti violate òfin tó de security. Kí ló kan security kó máa sọ fáwọn èèyàn pé ẹ olóṣèlú kan ra màálù fún mi? Security ló jẹ̀wọ́ lógún.
Kìí ṣe ọ̀rọ̀ ìlú tí wọ́n ń sọ, iṣẹ́ tí wọ́n yàtọ̀. Oníwàásí làwa, àwa lè sọ sí ìṣe bẹ́ẹ̀ yẹn ló ń túmọ̀ sí pé ìwọ náà ń jà báàlú yẹn, torẹ́mi tàwa yóò lè ṣèfù lọ́dọ̀ ẹ. Torí pé nígbà tá a bá ń sọ tí ò jọmọ́ interest yẹ, ẹni bá jalè ló yẹ kí wọ́n máa lé, ẹni bá gbé nǹkan oní nǹkan ló yẹ kó máa sáré. Wọ́n ń pa àwọn èèyàn lọ́sàn-án, wọ́n ń já nǹkan àwọn èèyàn. Kí ló fi ń káwáyà wa? Tẹ́yìn bá mọṣẹ́ yín, ẹ̀yin tẹ́ pera yín ní security, bóyá VGN, bóyá ìbílẹ̀, tẹ́ bá mọṣẹ́ yín, wọ́n ṣe ń káwáyà wa tá à níná in tó yẹ kó kẹ́ ẹ̀yin nìyẹn. Ọ̀rọ̀ òṣèlú ò kàn yín, ọ̀rọ̀ òṣèlú ò kàn yín. Kò sóore lára ọ̀rọ̀ tí ọ̀rọ̀ yẹn ò bá ṣe yín mu. Kò sóore nínú rírí tá ń rí yín, tá à lè rẹ́ nìkan kó jẹ́rìí yín pé èèyàn rẹ ni yín. Kò sì sóore nínú owó tó wà lọ́wọ́ yín tẹ́ ẹ̀ láàánú pẹ̀lú owó yẹn. Wala fi sadaqati illa ma'al wafa. Kò sí oore nínú fi sídìkì kan sọ pé lágbájá ń sòótọ́ ọ̀rọ̀, ó ń sòótọ́ ọ̀rọ̀, illa ma'al wafa, kó wá ṣàdéhùn kó má lè pé àdéhùn yẹn. Ẹ̀yin lè ṣàdéhùn kẹ́ ẹ mú iṣẹ́, níbi ẹ bá ṣàdéhùn sí làdéhùn kú sí. Wala fil fiqhi, kò sí oore lára àfáà illa ma'al wara, àfi kó ní àṣà jẹ. Ẹ mọ̀ pé bìkan là ti jẹ, ẹ mọ̀ pé bìkan là ti mu, ẹ mọ̀ pé nìkan là yé tọrọ owó lọ́wọ́ ẹ̀. Wọ́n wá useless gbogbo wa. Àwọn àfáà náà wá níyì, àwọn àfáà ní wá dẹlẹ́tẹ̀, àtàgbàlagbà, àtọmọdé, àtọkùnrin wa àgbádùn. Tán bá ti pè wá, wọ́n ń rí wá fín ni. Àwa lè sòótọ́ ọ̀rọ̀ mọ́, wọ́n ti fi sàárà gé wa láhán. Ẹni bá tó ń sọ, ẹ tún máa bínú. Ìbínú Ọlọ́run ni ó pa gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń bínú pa ń sòdodo. Ẹ sì ní kúure, torí pé Ọlọ́run fẹ́ ká sòdodo. Kò lè haqqa walau kana murra. Ànábì ní ẹ sọ̀rọ̀ kódà tí ń bá ń korò. Ọlọ́run fúnra ẹ fẹ́ òdodo. Wa kunu ma'a sadiqin, ẹ dúró táwọn tí ń bá ń sòdodo lọ́lọ́run wí. Kí ló dé táwọn àfáà tè ní dúró táwọn òpùrọ́, tá ń dúró tóbi lẹ̀ jẹ́, tá ń dúró táwọn òbàyé jẹ́, torí pàwọn náà ń jẹ́ ń bẹ̀? Kó yẹ kán wá bá àfáà níbi à ń bàlú jẹ́, à ń bayé jẹ́, à ń bọjọ́ ọ̀la jẹ́, torí pé wọ́n ń fún yín lẹ́ran léyà. La ilaha illallah. Lẹ́ṣẹ̀ fẹ́ tẹ ọjọ́ ọ̀la àlú mọ́lẹ̀ torí pé wọ́n ń fún yín lẹ́ńfílòpù lóṣooṣù, lówó tí ò tán bùkátà yín, tòun ti bẹ́ẹ̀ bí sì ń pa yín. Kò sóore lára àfà tí ò ní àṣà jẹ. Gbogbo ibi lẹ ti fẹ́ jẹ, gbogbo ibi lẹ ti fẹ́ mu. Wala fi sadaqa, kò sóore nínú sàárà tẹ̀ ń ṣe òtẹ́lẹ̀ ń tọrẹ àánú, illa ma'a niyya, táníyàn yín ò bá dáa. Wala fil hayat, ayé tẹ̀ ń lò yìí, láìfò yín ò lóore nú, illa ma'a siha, téyàn ò bá lálàáfíà o. Àlàáfíà lọ́ba o, àlàáfíà ní gbogbo. Wala fil watan, kò sóore nínú ìlú, illa ma'al amni, àfi tí fọkànbalẹ̀ bá wà ń bẹ́ẹ̀. Ẹ dákun, ìfọkànbalẹ̀ wo ló wà nínú ìlú wa? Wal masarra, kò sóore nínú ìlú tí ò bá sí dùnú ń bẹ. Inú àwọn aráàlú ò dùn, ẹ tún núra yín mọ́ wọn lórí tipátipá. Inú onílé ò dùn, ẹ dẹ̀ fẹ́ tún máa impose ara yín tipátipá torí pé ẹ lówó. Owó tẹ́ ẹ̀ ní lánàá, ta ló sọ fún yín pé ẹ ní dọ́là? Ta ló sọ fún yín pé ẹ ní dọjọ́ alẹ́? Kí ló tẹ́rù Ọlọ́run yìí báyìí? Tẹ́ ẹ mọ̀ pé owó yẹn Ọlọ́run ló ní, ẹ̀yin kọ́ lẹ ní. Àtèyí tẹ́ ẹ jí, àtèyí tẹ́ ẹ kó, àtèyí tó jẹ́ tọ́ yín. Ẹ wá kó nǹkan ní wa tán, ẹ tún fi ń ṣe fáàrí sí wa, ẹ tún fi ń ẹ fi ẹ ń nàka sí wa lójú, ẹ ń nàka sí wa lójú. Kí yẹn máa jẹ́ fáàrí fún yín. Kí n wá wọnú ọ̀rọ̀. Kí lẹ̀ ṣe Àǹbọ̀dé? Ẹ̀ṣẹ̀ wo ni bàbá bá mú ṣe Àǹbọ̀dé? Ẹ̀ṣẹ̀ wo ni Àǹbọ̀dé ṣe bàbá bá mú tí bàbá bá mú fi ń sọ fún wa pé àjàntálá kò lè gbé padà wá? Àfi kéèyàn máa bẹ lọ́hùn kọ́lọ̀ má fún wa lórúkọ, lórúkọ tí ò dáa. Àwọn èèyàn wò yín títí, wọ́n wò yín títí lánàá látara ahun níní wípé a ti náwó tán bámú. Tánìtàn yẹn pamọ́ sí lùlù? Tánìtùmọ̀ pé orúkọ bámú yẹn, ta ló pamọ́ sí? A ti náwó tán bámú, ẹni tó sọ ìtàn ló pa, ó sì rí bẹ́ẹ̀. Ìwé ṣe bí wọ́n parọ́. Ẹ tara ọ̀rọ̀ wọ́n sọ yín lóókọ látara pé ẹ fún wa, a ti náwó tán bámú.
Níjọ́ tẹ́ ẹ̀ tí kọjá bíi 60, ẹ tún wá 80, wọ́n tún tara ọ̀rọ̀ àjàntálá, ọ̀rọ̀ ó ń fún yín ló kọ tọ́mù ò lè jogún. Bí ẹ pé ọ̀rọ̀ burú o, àfi ká ṣọ́ra fún o, àfi ká ṣọ́ra fún o. Ọ̀rọ̀ ni o. Táwọn èèyàn bá fẹ́ sọ̀rọ̀ nísìn, wọn alájà tán bá lájà ń tálá ní ìsìn, gbogbo èèyàn tí mo tán ń pè lájà ń tálá. Tán bá ní bámú, wọn tí mo ti ń jẹ́ bámú, tí ó sì pẹ̀lú orúkọ tá a lè lóbi sọ̀yàn níjọ́ tí wọ́n bíyàn. Kí wá lẹ́sẹ̀ tá à ń Bọ̀dé ṣe? Mi ò tán mọ́ à ń Bọ̀dé, Kìrìsìtẹ́nì là ń Bọ̀dé, mùsùlùmí lèmi, àmọ́ ìjọmọ̀ ìlú dà wá pọ̀, a gbọ́dọ̀ jọ bẹ̀rẹ̀ fún tọ́ọ̀lú. À ń Bọ̀dé daléèyàn, ó dáa níwà, ó tún wá kófẹ́ ìlú sẹ́mi ló jẹ́ afẹ́ràn. Mi ò bá a pàdé rí o, mi ò sì bá a sọ̀rọ̀ lórí fóònù rí o títí dòní yìí. Torẹ́ lómi ó sọ pé bóyá à ń Bọ̀dé ti gbowó fún, torí mú ojó lè lẹ́yìn gbogbo yẹn lẹ́rò pé yóò lójú kòkòrò tí ó mọ̀ fi jalè bíi tiyín. Mi ò mọ̀ rí, mi ò sì sún mẹ́nìkan tó sún mọ́, àmọ́ dáadáa tó ṣe sílẹ̀ yìí, ó fẹ́ràn ìlú, ó sì fẹ́ kí ìlú ga. Gbogbo wa la wá ń yọ̀, là ń Ṣọlá lára ń tó ṣe yẹn. Ìyẹn náà tó fún wa ká gbà pé èèyàn ni, torí pé Ọlọ́run fẹ́ràn kèfèrí tó bá jẹ́ kèfèrí tí dédé ń bẹ lọ́dọ̀ ẹ̀ tó dẹ̀ ń ṣe dáadáa, ju ẹni tó péré ẹ ní mùsùlùmí tí ò sí dáadáa lọ́dọ̀ rẹ̀ lọ. Kí láǹfààní pé ó ń jẹ́ mùsùlùmí? Kí ló ń pè ní ìjẹ́ mùsùlùmí kọjá kí dáadáa wà lọ́wọ́ èèyàn, yàtọ̀ sáwọn òfin mi? Mi ò mọ̀ rí o, àmọ́ kí lẹ̀ṣẹ̀ tó ṣẹ̀yìn, ẹ wá gbọ́ lénìí. Tó yẹ pé ká béèrè pé bí bàbá ti ń sọ, ìlú Ẹ̀pẹ́ ò lè sọ ọ́ jáde pa ń Bọ̀dé ṣẹ̀ wá. Ẹ sì mọ́ sọ̀rọ̀ lórúkọ aráàlú wa, ẹ sọ̀rọ̀ tiyín, ẹ sì mọ́ sọ̀rọ̀ lórúkọ aṣáájú, torí wípé àwọn tí wọ́n bú aṣáájú lánàá bí ẹni máa fẹ́ kú, bí Reno Omokri, wọ́n wà nínú ìjọba Buhari. Àwọn tí wọ́n bú Tinubu lánàá bí ẹni máa fẹ́ kú, Reno Omokri ń bẹ nínú wọn, ó wà nínú ìjọba Tinubu lónìí. Nínú àwọn tí wọ́n bú Tinubu lánàá bí ẹni máa fẹ́ kú, nínú wọn náà ni Fani Káyọ̀dé. Ṣé Fani Káyọ̀dé náà ni? No, rárá, ọ̀gbẹ́ni kan tóun náà máa ń sọ̀rọ̀ gan báyìí, Fani Káyọ̀dé náà ni. Ó wà nínú ìjọba bàbá lọ́wọ́ ní ìsìn. Ọkùnrin kan náà, ọ̀dọ́ báyìí, tó mọ̀ nípa software dáadáa, kò sí tí ò fa aṣáájú wé. Ó wà nínú ìjọba aṣáájú lọ́wọ́. Aṣáájú ò dàbí ẹ̀yin. Aṣáájú kì í wo àná kó fi dájọ́ òní. Political calculation kìí ṣe aṣáájú. À ń Bọ̀dé ò ṣe aṣáájú. Political calculation ló jẹ́ à ń Bọ̀dé kó má ṣe second term, látara wípé bàbá fẹ́ ṣe president. Tá à ń Bọ̀dé bá lọ ṣe second term, táwọn Buhari bá lọ lò, tó bá lọ gbẹ̀bọ̀dé, à ń Bọ̀dé ò lẹ́sẹ̀. Political calculation ni. Èyí náà tẹ́yìn náà sì ń ṣe lọ́wọ́ yìí, political calculation lẹ́yìn náà ń ṣe. Ẹ wá gbọ́ ẹ̀ṣẹ̀ náà. Ẹ̀ṣẹ̀ yẹn méjì ni. Èmi wàá padà fi kánkún ẹ̀rí pé ó di mẹ́ta. Ẹ̀ṣẹ̀ tá ń Bọ̀dé ṣe bàbá bámú náà ni wípé, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o, ojúlówó ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ náà ni wípé nígbà tí à ń Bọ̀dé ó di gómìnà tọ́lọ́hún yàn, táṣíwájú gun wa gẹ́gẹ́ bí ọmọ gidi tó lè ṣe ìlú, tó sì lè rí ìlú ṣe, wọ́n fún láǹfààní pé àwọn chairman tí ń bẹ lẹ́pẹ́ division, àyàǹdá fún ọ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ alága ìpínlẹ̀.
Àwọn tí wọ́n lè gbọ́rọ̀ sí ọ lẹ́nu ló gbọ́dọ̀ wà láti bí ìletò tó ti wá, tí ò ní já wọn tí ó mọ ta ọ lẹ́nu. Wọ́n fún un láǹfààní ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wá rí wípé ńgbà à ń bọ̀ dédé, à ń bọ̀ dé, òun mú Doyin wá láti lò ó fún chairman Ẹ̀pẹ́. Bàbá bá mú Kúnlé Lámídì wá kó wá jẹ alága àbílẹ̀ Ẹ̀pẹ́. Níjọ́ náà, Kẹ́mi Sọ̀ráká òun fẹ́ ṣe second term, Ògìdán náà fẹ́ ṣe second term níbẹ̀ jù Lẹ́kì àti Lákọ̀dó. À ń bọ̀ dé òfin ọwọ́ kàn wọ́n. Ó lẹ́tọ̀ọ́ kó mẹ́lòmíì lẹ̀ àbó fi wọ́n lẹ̀ gẹ́gẹ́ ipò orí páwọn eléyìí àlejò ṣiṣẹ́. Ó wá wò pé Ẹ̀pẹ́ ń bí òun ti jáde ní local government tòun, bóun ọ̀bá lè múyàn lẹ̀ níbẹ̀ jù Lẹ́kì, tóun ò lè múyàn lẹ̀ Lákọ̀dó, tóun yànda, kì í ṣe bí kóun tó wá yànda tẹ̀pẹ́ kóun má lè rí yàn múlẹ̀, kóun tún mọ́ lẹ́nu lu òun. Ó mú Adédoyin Adésànyà kalẹ̀ kó máa jálága àbí Ẹ̀pẹ́. Bàbá Abámúlọ̀ mú Kúnlé Lámídì wá láti wá jẹ alága ìbílẹ̀ Ẹ̀pẹ́. Bàbá bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà, a máa ń bọ̀ ní rárá. Ṣe wọ́n pé tá a bá wò ń bẹ̀ yé, ṣe wọ́n pé lọ́dọ̀ wọn ó ti ń ṣu ságà? Ẹ gbọ́, ìtumọ̀ à ń bọ̀ dé ṣu ságà ni wípé Kúnlé Lámídì tá a mú wá kò gbà lọ́wọ́ wa, ó wá mú Adédoyin wá. Ẹ wá rí pé ẹ̀ṣẹ̀ nìyẹn lọ́dọ̀ wọn. Ẹ dákun, ẹ béèrè pé ǹjẹ́ ó ṣẹ̀ wọ́n? Kò ṣẹ̀ wọ́n. Kí ló dé tá à ń bọ̀dé fi kọ̀ láti jẹ́ kán lo Kúnlé Lámídì? Màá wá sọ ìdí fún yín. Ìdí ni pé nígbà tá à ń bọ̀dé ó fi di gómìnà, Fáṣọlá ló ṣe tán, ó ti yan àwọn nǹkan lẹ̀ ń bẹ̀ tẹ́lẹ̀. Mi ìrò pẹ́ ń gbọ́ mi. Nígbà tí Fáṣọlá ó fi ṣe tán, ẹ rí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn alága yẹn ọdún mẹ́ta mẹ́ta ni wọ́n ń lò. Àsìkò à ń bọ̀dé ló di ọdún 4. Nígbà tí Fáṣọlá ń lọ, òun yan ES. Ẹ máa gbọ́ o, ó yan àwọn ES láti já sí pé kí local government má ṣòfò, kó máa ṣèjọba lọ. Léyìí tó ń já sí pé ES tó wá látẹ̀pẹ́, ẹ gbọ́n tí mò ń sọ. So executive secretary ni wọ́n ń pè wọ́n, ọmọ bàbá Abámúyìn gangan ni wọ́n yàn síbẹ̀ látòrí ọwọ́ Fáṣọlá. Kẹ́yìn lè mọ̀ wípé self-interest àtójúkòkòrò ló ń ṣe àwọn olóṣèlú wa, kìí ṣe pàǹbọ̀dé ṣẹ̀ wọ́n lẹ́sẹ̀ kankan rárá. Kẹ́ ẹ máa gbọ́ mi. Ọmọ bàbá Abámú yìí ní ń bẹ as ES nígbà náà. Ọmọ bàbá Bámú ń bẹ gẹ́gẹ́ bí ES tí ó máa ṣe Ẹ̀pẹ́ local government ní 2014 títí di 2016. Wọ́n ṣe tán ní June 11. Ẹbí ìrọ̀pẹ́ ń gbọ́ mi yé, àwọn ló wà ń bẹ̀. Ọmọ bàbá Bámú yẹn ló wà ń bẹ̀. Àmọ́ kọ́mọ bàbá Bámú yẹn náà, àwọn yẹn wà ń bẹ̀. Ṣe wọn pé ọmọ bàbá Bámú nù. Nígbà tá à ń bọ̀ dé, wọ́n dissolve àwọn ES yẹn ní Lagos State. Ó wá di pé àwọn míì fẹ́ bọ́ síbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó sì máa délé tẹ́ ń pè ní sole administrators kí wọ́n tó padà wá dìbò. Àwọn bàbá yìí kan náà ni wọ́n tún mú èèyàn Láǹbọ̀dé lọ́wọ́. Ẹ máa gbọ́, léyìí tó ń túmọ̀ sí pé ọmọ wọn rúùlù káńsù fún oṣù kan, ọdún kan àtoṣù 8.
Ẹni tí ń jẹ́ ES ń gbà náà, ó ń jẹ́ Ahmed Seriki. Kẹ́lẹ́ mọ àṣírí tí ń bẹ nínú ọ̀rọ̀ Ẹ̀pẹ́ tí wọ́n fi ń sọ pé Àǹbọ̀dé ṣùlágà àwọn nìkan, kí gbogbo Ẹ̀pẹ́ máa sìn wọ́n, wọ́n á sì máa bú ẹlòmíì pé tara ẹ̀ nìkan ló mọ̀. Wọ́n wá yẹn ẹlòmíì, sọ pé òun àwọn ti lọ. Nígbà tí wọ́n wá yẹn ẹlòmíì, ẹrú Ọlọ́run kan ń bẹ, òun ni sẹ́kítírì Ahmed Seriki ń jọ náà, wọ́n ń pè ní Saidu Rahman. Òun ni sẹ́kítírì Ahmed Seriki, tí Ahmed yẹn ń jẹ́ ọmọ bàbá Bámú yìí tí wọ́n ń sọ pájà ń tálá ò lè dá Àǹbọ̀dé padà. Ṣẹ̀rí Saidu Rahim yẹn, òun náà ni sẹ́kítírì tó di local government lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìsìn lẹ́pẹ́. Òun ni ní first tenor Sùúrà, òun náà ló ń ṣe lẹ́ẹ̀kejì lọ́wọ́. Nígbà tí wọ́n á fẹ́ yan, ṣe hàn pé ọmọ bàbá Bámú ti ṣe ọdún 1 oṣù 8 tí ń já Ahmed Seriki lójú ayé Fáṣọlá, àmọ́ Àǹbọ̀dé bá wọn lórí àga. Gẹ́gẹ́ bí òfin, Àǹbọ̀dé ó da ogun wọn lẹ̀, kìí sì iṣẹ́ nìkan tá a fi sọ pé ọmọ bàbá Bámú nìkan, throughout Lagos State ni. Wọ́n wá fẹ́ yan àwọn sole administrator tí ó máa délé tí wọ́n fi yan àwọn alága gangan. Ẹni tí wọ́n tún wá yàn, àwọn bàbá tí ń sọ̀rọ̀ pàǹbọ̀dé ṣùlágà yìí, àwọn náà ni wọ́n mẹ́ni yẹn wá. Àwọn bàbá kan yìí náà ní ṣàpọ̀ ẹyọ kan ti wà ń bẹ̀ tó jọ ọmọ tí wọn, ìyíhun ti kúrò ń bẹ̀. Wọ́n wá fẹ́ yan àwọn tí ó délé tí wọ́n ó fi ṣe election. Àwọn náà ni wọ́n tún mú sole administrator wá. Yẹn yọ iná yìí. Àwọn náà ni wọ́n tún mú sole administrator lé gọ́fúnà lọ́wọ́ tí ò gbọ́ wọn lẹ́nu. Ẹni tí wọ́n mú wá ń jọ náà, wọ́n ń pè ní Olú Ògúnníyì. Ẹni yẹn ń jẹ́ Olú Ògúnníyì. Ó dà pé full name yẹn ni Olúbáńgbáyé, tí n bá ní ṣe mistake, torí pé a gbọ́dọ̀ mọ ìtàn kí ló ń ṣẹlẹ̀ tí ìyà fi ń jẹ wá lẹ́pẹ́, tí wọ́n á fẹ́ fi Àǹbọ̀dé sacrifice kí ìyà lè jẹ wá sí. Àwọn ni wọ́n mú Olú, àwọn ni wọ́n múlẹ̀ o, Ògúnníyì, Olúbáńgbáyé Ògúnníyì, wọ́n múlẹ̀. Ṣẹ́rí Olú Ògúnníyì náà, ẹni yẹn ló ń ṣe PA ní first ten Rájí fún bàbá ṣe kílẹ̀ tí ń pè Rájí tó ń ṣe rẹ́ẹ̀pù wa lọ́wọ́ yìí. Ẹni yẹn ní PA Rájí ní first tenor. Ẹni yẹn náà ni wọ́n wá mú wá kó wá ṣe sole administrator lẹ́pẹ̀ẹ́ local government. Àǹbọ̀dé ò sọ̀rọ̀ o, ó yànda fún wọn. Nígbà tí wọ́n fẹ́ ṣe election, ṣe mọ̀ pé Ìbẹ̀jú Lẹ́kì òun ti lálága tó ń ṣèjọba lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Àkọ́dún náà lálága tí ń ṣèjọba lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, Sùráká àti Kẹ́mi, Àǹbọ̀dé yọ̀ǹda àwọn. Àǹbọ̀dé wá wò lẹ́lẹ́ẹ̀kẹta tí wọ́n wá fẹ́ yan chairman, wọ́n sì fún láǹfààní kó mú mẹ́tẹ̀ẹ̀ta, ó sì yànda wọ́pàá tìlú tèmi gángan, mú yọ̀ǹda méjì kí n tún yọ̀ǹda ọ̀kan, kò lè ṣeé ṣe. Ẹ sì ọmọ yín ló sì ń ṣe kan tẹ́lẹ̀, ó kúrò ń bẹ̀, ẹ̀yin náà lẹ́tún mú yàn wá, eléyìí tó wá dé ẹni ká fún Lámídì. Láwọn tẹ́ẹ̀sì mú wá yìí, loyalist ni wọ́n ń jẹ́ sí yín, wọ́n à ní lóyà sọ́hun. A kò ní ṣeé ṣe nílùú tóun ti wá kóun ti mọ́ léèyàn ń bẹ̀ rárá, kò jọ. Ìyẹn ló mú Àǹbọ̀dé yarí ló fi lodo yín. Tó bá jẹ́wọ́ náà ní, báwo ló ti ṣe? Tó bá jẹ́ àwọn bàbá bámú yìí náà ní, kí ni wọ́n ṣe? Gbogbo àwọn lídà yìí náà, kí ni wọ́n ṣe? Gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí kò pamọ́ sí wọn. Tẹ́ ń ṣàbòsí Ọlọ́run, Tẹ́ rò pé ń ṣàbòsí èèyàn, ẹ rò pé ń ṣàbòsí wa, ẹ mọyì orí tí ń bẹ lẹ́pẹ́, ẹ mọyì ẹni tí ń bẹ nú oyún, tẹ́ rojọ́ lórí ẹlẹ́yọ̀ kankan. À ń bọ̀ ní rárá, torí pé n tó calculate ni pé ọmọ yín ló kúrò ní ES, ẹ̀yin náà lẹ́tún mú sole administrator wá, kémi dẹ̀ mọ́ tún wá léèyàn nílùú mi gangan. Mi ò mú tìbẹ̀jú Lẹ́kí kalẹ̀ torí pé ó fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, mi ò mú tàkọ́dó kalẹ̀, ó fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, kí tìlú mi tún wá bọ́ mọ́ mi lọ́wọ́, rárá, mi ò gbà. Ẹ dákun, ìwọ náà tó jọ ń wò mí, tá ń lè gbarú ẹ̀? Ẹ jẹ́ àjọ bira wa léèrè. Ibẹ̀ yẹn là ń bọ̀dé ti ṣẹ̀ wọ́n. Ìtumọ̀ pé oṣù lága nìyẹn o. Ẹ wo bí wọ́n ti wá ń lo orúkọ aṣáájú, bàbá olóríire, bàbá onínúure, bàbá tó dùn tó dáa níwà, tí kìí ṣàdéhùn kó mọ́ mú iṣẹ́, tí kìí fojú kéré àwọn èèyàn. Ìtọ́lọ̀ wọn bá sì ń lò fún nìyẹn, kìí sábà yapa àdéhùn, kìí sì fojú pààyàn rẹ̀. Ẹ̀yin ò ṣe aṣáájú rí, ṣèbó ń ṣàmójúkú òní. Ẹ gbọ́ bó ti ròyìn ẹ̀pẹ́ níjọ́ tí wọ́n ń gbé ìbò wá pé kó ní kálukú wá máa sọ tó mú. Ẹ rí bó ṣe jù yín sábẹ́ tébù. Tó bá jẹ́wọ́ náà, ṣé wàá fi ilẹ̀ fún wọn? Ọ̀dọ̀ yín ni tàkọ́kọ́ ti wá, ìkejì wá lọ́dọ̀ yín, àṣẹ gọ́fúnà ó wá fọwọ́ mú kẹta. Àkọ́kọ́ bí ó ti ṣu lága nìyẹn o, ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tó ṣẹ̀ wọ́n nìyẹn o, torí pé ọmọ wọn. Ah, subhanallah, ta ló tún pè mí yìí? Ẹ dákun, ẹ má bínú. Irú àwọn èèyàn wo rèé yìí? Ah, irú àwọn èèyàn wo leléyìí? Ah, báwo làwọn èèyàn ṣe ń ṣe báyìí? Ṣe báwọn èèyàn ó tiẹ̀ kọ́kọ́ message èèyàn náà, "Can I call you on WhatsApp?" Ẹ̀kọ́ nìyẹn. Ó kàn ní dédé kan jálùyàn lẹ́sìn ni. "Can I call you?" Ẹlòmíì kò ní pè mí látẹ̀yìn ní ìmọ̀ torí pé mò ń block ẹni. Nígbà tó o bá mẹ̀tọ́ ẹlẹ́tọ̀ fẹ́tọ̀ nam, tó bá yẹ pé wọ́n rán yín kẹ́ distract mi ni, irọ́ ni, kò jọ á ṣe léyìí náà. So ẹ̀yin lẹ mẹ́nì kíní lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ bíbí inú yín, ẹ̀yin lẹ tún mẹ́nì kejì lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ tẹ́ ẹ lè pàṣẹ fún nínú àwọn olólùfẹ́ yín. Òun wá yarí pé rárá o, ti chairman eléyìí mi ò lè jùlẹ̀ o. Ìdí táǹbọ̀dé fi yarí nìyẹn tí wọ́n lóṣù lága. Ẹjọ́, ṣé wọ́n lè gbarú ẹ̀? Ṣé wọ́n lè gbarú ẹ̀? Wọ́n lóṣù lága. Ẹ rí i pé ń bẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ táǹbọ̀dé ṣẹ̀ wọ́n nìyẹn. Ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì táǹbọ̀dé ṣẹ̀ wọ́n, ẹ rí i pé yẹn náà kì í ṣe pé ẹ̀ṣẹ̀ kan tó nítumọ̀ kọjá yí pé ìmọ̀ tara ẹni nìkan, ojú kòkòrò, ojú kòkòrò kí gbogbo nǹkan kó jẹ́ tiwa. Ojú kòkòrò yẹn náà ló pa Fìràhùn, òun ló pa Nàmúrúsù. Àtagídí àtàìgbọ́rọ̀ àwa ní ìntàǹbọ̀dé fi ṣulé àgáre o. Ẹ̀ṣẹ̀ alákọ̀ọ́kọ́ nìyẹn o. Ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì, kẹ́yìn náà wá máa bira yín léèrè pé ṣé àwọn bàbá yìí fẹ́ràn Ẹ̀pẹ́? Àtàwọn gbogbo olóṣèlú tí ń tẹ̀lé wọn ni o, kò yọ ẹnì kankan kúrò o, torí gbogbo wọn ni wọ́n jọ ń tẹ̀léra wọn. Ẹni tẹ́ ẹ bá ti rí tí ń tẹ̀lé wọn, ẹ lọ́ọ́ mọ̀ pọ́tàlú ni. Ìbá àjọba, ìbá àjọlóyè, ìbá àjọmọdé, ìbá àjágbà, ọ̀tàlú yẹn ni yín. Ọlọ́run ò sì ní yọ́nú sí yín àfi tẹ́ ẹ bá ronú pìwàdà, torí tó ní kálukú fẹ́ jẹ, tó ní kálukú fẹ́ mú. Ẹnìkan lò 16 years, ó sì tún kọdún kan fún, ó wá ń bọ́ tàwọn ní kí ló ṣe, ó tún wá ń ka mọ́ṣáláṣí fi sẹ̀bílì láì wọ́n ń kà yẹn náà mọ́. La ilaha illallah. Gbogbo àwọn títì tí Ministry of Works ṣe láyé Fáṣọlá, wọn láwọn làwọn ṣe. Títì tó gbáwájú lé bàbá Gbábíjọ, Ministry of Works ló ṣe.
Èyí tó gbawájú ilé Gbábíjọ, Ministry of Works ló ṣe. Èyí tó gbawájú ilé bàbá wa ní Máṣáhun, Ministry of Works ló ṣe láyé Fáṣọlá ńgbà tí Hamzat ń bẹ ní Commissioner of Works. Kàsálí Olúwo, Ministry of Works ló ṣe. Lénìí wọ́n ń béèrè project àwọn bọ̀dá yín, project tí Ministry of Works ṣe ni wọ́n ń kà kalẹ̀ bí ipá wọn làwọn ṣe. A rí àwọn project ṣe pé done by Fáṣọlá. Tẹ́ ẹ bá lọ sí Dáúdà Buhari, project Gbàjàbíàmílà nígbà tó wà ní speaker ni. Ẹ ní project, ẹ wá bẹ̀rẹ̀ sí ní kàntí tí state government ṣe fún ìlú, ẹ wá ń kà á ẹlẹ́yin lẹ ṣe. Ẹ dẹ̀ bẹ̀rù, ẹ kún ṣe mùsùlùmí náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹnu lẹ fi ń ṣe Islam. Tẹ kọ́ mọ́ṣáláṣí sílé tí jàmọ́ ò lè tára àdúgbò ò lè wá kírun bẹ́ẹ̀, kó lórí máa parọ́. Ibi wá fọ́nì sí, wọ́n wá ṣe fídíò yẹn, wọ́n ṣe lọ títí ńgbà tí wọ́n wá parí ẹ̀, ẹ̀ ṣe rí gbogbo ń ta. Wọ́n wá rí pé àwọn ọmọ ẹ̀pẹ́ náà, wọ́n rí pé làákàyè wa ti bọ́ sí fùrọ̀dí. Wọ́n wá ní ẹ ò ṣe rí gbogbo ń ta àkálẹ̀ yìí o, a sọ pé àwa gangan la ṣe o, àmọ́ a mọ̀ sí i, ẹ̀dẹ̀ ń sọ pé yìí lẹ ṣe. Níjọ́ tí wọ́n ń ṣe, wọ́n ń gbé signboard àwọn tí ń ṣe síbẹ̀, Ministry of Works ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀. Mi ò wá mọ̀ gbà tí Ministry of Works tó di Ministry of Honourable àbí tó di Ministry of Assembly. Wọ́n sì rẹ́ nìkan náà sí mi. Gbogbo yín tẹ̀ ń wò mí lórí kínní, Interpol underground ju báyìí lọ o. Táwọn kan wá ń pressurize mi, kan kí n wá padà lọ sọ wípé gbogbo ohun tí mo sọ yẹn, mi ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mi ò mọ̀ pé à ó ṣe gbá, ó ṣàwo, wrong information ló fún ná fún mi. Mi ò mọ̀ pé ó ṣe tó báyìí. Èmi ni wọ́n fún wrong information, èmi gan information. Ah ah, mo wá ń bi wọ́n léèrè wípé ṣáfà ní mí ni oníwàásí àbí blogger àbí campaign manager? Rárá o. Tẹ́ ẹ bá wá campaign manager, ẹ lọ wẹ́n tí ó mọ̀ sọ. Èmi èsì ṣe blogger. Ọ̀la ni ó padà jọ pàtàn gbogbo wa, torí èyí tí mò ń ṣe lónìí, mọ̀ pé tí n bá kú sórí ẹ̀, Ọlọ́run pín mi lérè. Wallahi, ìyà oníjà àwọn ọmọ mi. Inna Allaha la yudi'u ajra man ahsana amala wa inna Allaha la yudi'u ajra al-muhsinin. Ọlọ́run kì í rẹ́ ẹ̀san tó bá ṣe dáadáa, kì í ra láre. Ọlọ́run kì í sì rẹ́ ẹ̀san tó bá ṣe dáadáa láyè. Ó wá ní wallahu yuhibbul muhsinin. Ọlọ́run fẹ́ràn àwọn tí wọ́n bá ń ṣe dáadáa. Kéèyàn sòdodo dáadáa ni. Kódà kò ní tẹ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn. Ṣe gbogbo àwọn alátẹnujẹ tí wọ́n ń jẹ lára wọn láàfáà lọ́mọ ìlú láràlú táyé wọn ti ta, kò ní tẹ́ wọn lọ́rùn. Àwọn náà sì mọ̀ pé òótọ́ ni. Èèyàn ṣe ń mọ̀ pé nǹkan yìí òótọ́ ni tí ń bí wọ́n nú. Èé ṣe, kí ló dé? Ṣebí ìlú wájọ́ ni. Ìyín ò nìyẹn. Ẹ jẹ́ wá bọ́ sẹ́ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì tá ń bọ̀ dé ṣẹ̀ wọ́n. Ẹ máa wo ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì rẹ o. Náà ni wípé nígbà ń Bọ̀dé wá di gómìnà tán, ṣe wọ́n pé a ti sọ nínú ìrántí wípé Ahmed Seriki tí ń jẹ́ ọmọ bàbá Abámú, òun ni ES lẹ́pẹ̀ẹ́ tí Fáṣọlá fi ilẹ̀ lórí oyè, tá ń Bọ̀dé dìsọ́ọ̀fù wọn, tí wọ́n yin àwọn sole administrator. Àwọn bàbá yìí náà ni wọ́n yàn lé e lọ́wọ́ tó fi síbẹ̀, tí wọ́n tún wá bá a jàdú pé òun fẹ́ mú Doyin wá. Àwọn sọ pé Kúnlé Lámídì làwọn fẹ́, tí yẹn ní rárá, torí pé ọmọ yìí kan ti ṣe kan, ẹ sì tún mẹ́lòmíì ilẹ̀ ó ṣe, ẹ jẹ́ kẹ́lòmíì náà ó ṣe. Ibi tó ti ṣu lága nìyẹn. Ibi tó ti ṣu lága ẹlẹ́ẹ̀kejì, nígbà à ń Bọ̀dé wá dórí ipò gọ́fúnà tán, kò ṣe méní, kò ṣe méjì, ó yan same Ahmed Seriki, ọmọ bàbá Bámú, tí ń sọ wípé à ń Bọ̀dé ṣulé àga yìí, kẹlẹ̀ mọrú àwọn èèyàn tá a ní lólórí ìlú, bóyá ọ̀rẹ́ wa ni wọ́n tàbọ́ta wa. Same Ahmed Seriki náà là ń Bọ̀dé tí wọ́n ló ṣulága yìí yàn gẹ́gẹ́ bí deputy chief of staff in Lagos State. Bámi sákù ẹ̀. Òun là Ambode yàn gẹ́gẹ́ bí deputy chief of staff in Lagos State. Àwa mọ ipò chief of staff in Lagos State bó ṣe lágbára tó. Èèyàn wá jẹ́ deputy ẹ̀ ní 2019. Wọ́n jọ parí ìjọba yẹn ni. Wọ́n jọ bẹ̀rẹ̀ ìjọba pẹ̀lú Ambode, wọ́n jọ parí ìjọba pẹ̀lú Ambode. Ọmọ bàbá Bámú Sẹ́ríkì kan yìí náà tí wọ́n là Ambode ṣulé àga yìí. Èèyàn gbọ́dọ̀ jó ní mímọ̀ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ ńlú ẹ̀. Èèyàn sì gbọ́dọ̀ jó olùmọ̀ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ láwùjọ ẹ̀. O gbọ́dọ̀ kéwú kó o mọ̀ kélu, o gbọ́dọ̀ kéwú kó o mọ̀ ké àwùjọ. Wọ́n ń wò mí báyìí o lórí kámẹ́rà ní ìsìn. Wọ́n sì ń wò mí pé tí mò ń sọ ipò òótọ́ ni. Mo mọ̀ pé inú yín ò dùn o, ẹ lè máa ṣépè o, ẹ lè máa láníyàn tí ò dá o. Gbogbo ń tẹ́rọ yẹn yóò jẹ́ ti yín, yóò jẹ́ tọmọ yín àtàwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ yín tí wọ́n ń rorò kúrò yẹn náà. Wala yahiqul makru sayyi'u illa bi ahli. Gbogbo aburú tẹ́ bá rò tí yín ni ó jẹ́, àfi tọ́lọ́run ò bá jọ́lọ̀ mọ́, àfi tí èrì tí ń bọ̀ láti sánmọ̀ ò bá ní kàn yín lára mọ́, àfi tátẹ́gùn Ọlọ́run tí ń fẹ́ tí ò bá ní dọ́dọ̀ yín mọ́, àfi tẹ́ ẹ̀ bá ní tẹ̀lẹ̀ mọ́, àdẹ̀fi tẹ́ ẹ̀ bá ní sùn mọ́, àdàfi tẹ́ ẹ̀ bá ní momi mọ́. Ẹ̀ bá mú ẹ̀fà kẹ́ ẹ mú kó kúrò lẹ́fà, ilẹ̀ ó mú yín. Ṣáwọn olórí la ní? Ṣáwọn olórí la ní yìí? Àbáwọn political bandit, àwọn apanijayé, ẹ wá bá tí gbogbo wa jẹ́. Ẹlòmíì lọ́mọ mẹ́fà, kò lówó tí ó fi rán wọn lọ skul. Àwọn yóò wá gbọ́jà lọ́mọ lórí. Àwọn ọmọ mi ti kú òlé wọn sùn lé mọ́, gáràjì ni wọ́n ń sùn láwọn ọmọ ọdún 6, ọdún 8, ọdún 10 nínú ìlú kan yẹn náà. Àwọn ọmọ dẹ̀ mú gbó títí ayé wọn dẹ̀ bàjẹ́ nígbà tí wọ́n ní nǹkan kan tí wọ́n fẹ́ yà sí, wọ́n ní nǹkan kan tí wọ́n ṣe, wọ́n dẹ̀ kún ìlú yẹn. Ẹ wá lọ wo wọn, tó lówó kan bá wọ̀lú, wọ́n mọ sáré tẹ̀lé wọ́n ní kọ̀kí mọ́tò mọ́ gba àwọn, wọ́n níṣẹ́, wọ́n níbi tí wọ́n lè yà sí. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe pọ̀ tó, àárí ilé iṣẹ́ tẹ́nìkankan yín ní, àárí nǹkan kan tẹ́ ẹ dálẹ̀ ńlu yẹn tó lè jàǹfààní fáwọn ọmọ ìlú. Ṣèbáláyì nílẹ̀ yìí náà kẹ́ ẹ tó dolówó. Ataskuru isidu àwùkà jámù ọ̀máìlì. Ṣẹ́yìn gbàgbé ìgbà tẹ́yìn náà ń sáré pé ẹ fẹ́ lówó ni? Wàyí simas àkàfì díkìrì wà sọ́ọ̀mì, nígbà tẹ́yìn yálé aláfà, tẹ́yìn yálé oníṣègùn, tẹ́yìn yọ̀dọ̀ àwọn pásítọ̀ kọ́ máa gbàdúrà kó lè dá fún yín. Ṣé ẹ̀jọ́ ń jẹ àjẹkù rí níbi páwọn èèyàn rán yín iṣẹ́ tó wá dèyìn tẹ́ wá ń ṣe bámúbámú láyó? A mọ̀ pé bí ń pọ́ mọ́ ẹnìkan kan, bébí ò bá pa yín lónìí, yóò pa yín lọ́la, tí ò bá pa yín lọ́la, yóò pa yín nù sàárè. Nígbà tá à ń Bọ̀dé wá débẹ̀, ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì, ó wá yan ṣé Mahmed Sẹ́ríkì ọmọ bàbá Bámú tí wọ́n là ń Bọ̀dé ṣu lága yìí, wọ́n yàn án gẹ́gẹ́ bí deputy chief of staff Lagos State. Wọ́n dẹ̀ ṣe, wọ́n jọ bẹ̀rẹ̀ ìjọba, wọ́n jọ parí ìjọba ní 2019. Kí wá lẹ̀ṣẹ̀ tá ń Bọ̀dé ṣẹ̀ wọ́n mẹ́? Wọ́n là ń Bọ̀dé ò jẹ́ ó rí owó torí pé kò fi síbi tí ó ti máa rówó. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ nìyẹn o. Pé gbogbo ọ̀nà ṣe wọ́n pé à ń Bọ̀dé dí gbogbo ọ̀nà tí wọ́n lè gbà máa jí owó Lagos State. Àìwá kìí ṣe iṣẹ́ àwọn nìkan, àìrí owó yẹn jí tí rẹfẹnú Èkó tá ń Bọ̀dé ń ṣiṣẹ́ nísọlọ̀, lóṣòdì, lálímọ̀ṣọ́, ní Sùúrùlérè, ní Lagos Island, ní Badagry, ó wá ń bí wọn nínú pé owó yẹn ó yẹ káwọn máa rí kó mọ́ ṣiṣẹ́. Iṣẹ́ yẹn dẹ́pẹ́, ó dá lágbàdo néèmù bìkan tọwọ́ Àǹbọ̀dé ò tẹ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fẹjọ́ ẹ̀ sùn, wọ́n ń complain nípa ẹ̀. Wọ́n wá ní gbogbo iṣẹ́ tó yẹ kó ṣe sékòó, wọ́n yàn gẹ́gẹ́ bí gọ́fúnà Ẹ̀pẹ́, gọ́fúnà Èkó ni. Ẹ̀ṣẹ̀ tó fi ṣẹ̀ wọ́n nìyẹn o. Wọ́n rí owó jí bó ti yẹ kán jí. Kìí ṣe pé wọ́n ní salary o, kìí ṣe pé wọ́n ní allowance o, wọ́n ní gbogbo ẹ̀ o. Wọ́n ní kò jẹ́ káwọn rí owó. Ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì tá ń Bọ̀dé ṣẹ̀ nìyẹn o, ni wọ́n torí ẹ̀ ń ṣépè fún ní kọ́ọ̀rọ̀.
Tí wọ́n fi ń sọ èyí tí wọ́n ń sọ ní gbangba yẹn, èpè ni wọ́n ń ṣe ń kọ̀rọ̀. Tẹ́ ẹ fi ń gbọ́n tí wọ́n ń sọ ní gbangba yẹn, ẹ lọ́wọ́ àwọn tí wọ́n ń súnmọ́ wọn, bí wọ́n ṣe ń ṣépè ní kọ̀rọ̀ lẹ́ ń gbọ́n tí wọ́n ń sọ ní gbangba yẹn. Ẹni bá lè sọ yẹn ní gbangba torí ọmọ lọ́mọ ní gbangba, kí ni ó sọ ní kọ̀rọ̀ nítorí ẹ̀? Léyìí tó ń túmọ̀ sí pé tí ìbá ṣe pé àìṣe lẹ́ẹ̀kejì tí wọ́n jẹ́ ká ń bọ̀ déṣẹ́ lẹ́ẹ̀kejì, kò sẹ́ni tí náà lè bí ẹ̀dẹ́ èèyàn ni wá. Wọ́n là ń bọ̀dé oníṣẹ́ lẹ́ẹ̀kejì, bó ṣe ṣe dáadáa tó, tó ṣọmọlúwàbí tó, ó tá lára, ó bú Sanwó-Olú níjọ́ náà. Lónìí òun àti Sanwó-Olú ìfẹ́ ni wọ́n ń bára wọn lò, torí pé Sanwó-Olú mọ̀ pé èèyàn ni. Tó bá jẹ́ Sanwó-Olú náà ńkọ́, ṣé yìí ló fi bú aṣáájú ní gbangba? Ẹ̀yin ló ṣẹ̀, kìí sì ṣe pé ó ṣẹ̀yìn. Àìnítẹ́lọ́rùn pé ẹ fẹ́ ní gbogbo ayé náà ló fi ṣẹ̀yìn o. Bó dẹ̀ ṣe wà láàrin wa káàkiri nìyẹn, àtàwa kéékèèké, àtàwa àgbàlagbà, àtobìnrin wa, olójúkòkòrò lọ́dọ̀ ọkọ, olójúkòkòrò lọ́dọ̀ bàbá rẹ̀, olójúkòkòrò lẹ́ẹ̀máa ara wọn ọmọ mi, wọ́n pín ogún lé wọn, kò ní tẹ́ lọ́rùn, yóò tún mọ ọ̀rànjú mọ́tẹ́lómi. Ẹlòmíì wa máa pèrè ẹni tí ó jẹ́. Bàbá tó wá ṣe wàhálà ńkọ́? Ẹ̀ ń retí kí bàbá yín kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ọmọ ọbú wọ́n jọ parí ìjọba yẹn ni. Tó bá léyìí tó túmọ̀ sí pé táǹbọ̀dé bá ṣe lẹ́ẹ̀kejì, yóò tún wà nù ìjọba ẹlẹ́ẹ̀kejì yẹn náà. Same ọmọ bàbá bámú yìí náà, òun náà ni chairman local government service tó ń represent Ẹ̀pẹ́ as a division commissioner. Same ọmọ bámú yìí náà ní tẹ́nà ọdún 5 ṣẹ̀ṣẹ̀ parí fún same Ahmed Seriki. Kí làwọn bàbá yìí ń fẹ́ kọ́lọ́hún tún ṣe fáwọn ọmọ tí wọ́n ti ṣe tẹ́nà kan tán, kò sì kan Ẹ̀pẹ́ mọ́, torí pé ńgbà kan Òjìkùtù ṣe látẹ̀pẹ́, Gabadíìnì ṣe látẹ̀pẹ́, bẹ́ẹ̀ Ẹ̀pẹ́ division ni. Táwọn bá jẹ́ èèyàn rẹ̀, èèyàn dáadáa, ó yẹ kó padà síbẹ̀ ju Lẹ́kì ni. Ọmọ wọn ló lo tẹ́nà tán ní ìsìn, wọ́n tún rìn kó lè jọ ọmọ àwọn náà bákan náà. Wọ́n dẹ̀ ńlá ń bọ̀ dé ṣùságà, wọ́n dẹ̀ ń jàjà tara wọn nìkan, wọ́n ń jàjà tọmọ wọn nìkan, wọ́n ń jàjà tilé wọn nìkan. Ẹni ó wá ń jàjà tọmọdé, tàgbàlagbà, tọkùnrin, tóbìnrin, tọmọ tí ń bẹ nínú oyún àtọmọ tí wọ́n ti bí, wọ́n láwọn ò fẹ́ rí, wọ́n láwọn ò fẹ́ rí. Èmi kì í kórìíra kẹ́nìkan má kórìíra mi torí pé mò ń sòótọ́. In tó bá nílò ò ní fún mi, bọ́lọ̀ ntọ́lọ́hun ò sì fún mi ò lè bùn mí, ntọ́lọ́hun bá sì fún mi ò lè gbá lọ́wọ́ mi. Ṣé kò wá tọ́ ọ? Bó bá sì rí mi mọ́ kí mi pátápátá, ó pè mí lọ́mọ burúkú. Ìwọ náà ó sì máa jẹ́ èèyàn bú pẹ̀lú ọjọ́ orí ẹ lọ́dọ̀ ọba tó jọ ni wá. Kí ló dé tá ń tanra wa, táyé fẹ́ sòótọ́ fúnra wa? Kí ló dé láwọn àgbà ẹ̀pẹ̀ ó wá di pé wọ́n lágbà, àgbà ò gbọ́dọ̀ tán lórílẹ̀, àgbà wá tán lórílẹ̀, ẹ̀yin àgbà tó kù wá ń bàlújẹ́. Kí ló dé? Sẹ́yìn nìkan lẹ kọ́kọ́ dàgbà ni? Sáwọn kan ò dàgbà ṣáájú yín ni? Ẹ mọ̀ pé kẹ́ ẹ dàgbà, Ọlọ́run fẹ́ dán yín wò ni, Ọlọ́run fẹ́ dán yín wò ni. Àdánwò lẹ́ ń rí lọ́wọ́, torí ẹ̀ mọ́ rúkú tí ó pa yín, ẹ mọ̀ bí tẹ́ gbẹ̀yìn sí, ẹ mọ̀ tí ó kẹ́yìn yín, ẹ mọ̀ tí ó ṣẹlẹ̀ sí yín. Bí èèyàn bá ti 80, dáadáa lókùn tó yẹ kó máa ṣe, kò gbọ́dọ̀ wà nú ẹni tí ó ba nǹkan jẹ́ mọ́, torí òun fún rẹ̀, òun àti sáré ti ń kanlẹ̀kùn, wọ́n ti jọ ń wora wọn lójú, òun àti màláíkà kú, wọ́n ń wora wọn lójú lọ́wọ́lọ́wọ́ nísìn. Ọmọ tí yín tó ṣe ES lẹ́pẹ́ tá ń bọ̀ déédé bá tẹ́ ẹ tún mẹ́lòmíì lẹ̀ tóun ṣe sole administrator, òun àtàǹbọ̀dé jọ ṣèjọba ọdún 4 as a deputy chief of staff Lagos State. Lọ́wọ́ nísìn, ọmọ yín yẹn ti ṣe ọdún 5 Gẹ́gẹ́ bí chairman local government service ní commissioner tó ń represent Ẹ̀pẹ́ division, ẹlẹ́ẹ̀kejì lọmọ yín fẹ́ ṣe tẹ́ ń sáré ẹ̀ lọ́wọ́, tó já sí pé ó sọ táwọn ará Ìbẹ̀jú Lẹ́kì gẹ́gẹ́ bí division tẹ́yìn ń fagbára yín tẹ́ mọ́lẹ̀ àti tó jọ wà láàrin ẹ̀yin tẹ́ ẹ jọjọ́ lórí lọ́hùn, bóyá àwọn ọmọ tí wọ́n ti kú tán Ìbẹ̀jú Lẹ́kì tí wọ́n fi sọwọ́ lẹ̀ fún yín. Ọmọ yín fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, àjàntálá lè dá yẹn padà wá, àmọ́ jàntálá ò lè dọ́mọ lọ́mọ padà wá. Ṣé ìbẹ̀rù Ọlọ́run wá dà? Ẹ̀ṣẹ̀ tá ń bọ̀ dé ṣẹ̀ nìyẹn o, tó fi ṣu ságà. Ẹ̀ṣẹ̀ tá ń bọ̀ dé ṣẹ̀ nìyẹn o, tó fi ṣu ságà o. Mo wá fẹ́ sọ nǹkan kan fún yín. Ìlú téèyàn bá ti wá, èyàn máa ta o. Wàlí wàtọ́nùn alla abi'ahu. Ìlú èèyàn kìí ṣèlú téèyàn máa ta o nítorí tarẹ̀. Ẹ wo bọ́n ṣe ṣe wá lánàá láyé Jonathan. Jonathan fẹ́ ṣe náà, wọ́n wá béèrè fúnlẹ̀, àmọ́ wọ́n aláṣẹ wa ń lù ú, ilẹ̀ onílẹ̀ ni wọ́n lọ mú torí pé wọ́n fẹ́ render ẹnìyẹn useless. Bàbá alárin Rasaki, wọ́n á sì tọrọ lọ́wọ́ ẹ̀, wọ́n sì gbowó lẹ́yẹ. Tó bá jẹ́wọ́ náà, ṣó ní yarí? Ṣáwọn onílẹ̀ ni? Ṣáwọn tí wọ́n fẹ́ fún wọn nílẹ̀ ni? Wọ́n gba owó. Tẹ́ ẹ̀ bá sì kówó yẹn kẹ́ ẹ lọ fi bẹni tó nílẹ̀ ẹ̀ kó fún. Nígbà táwọn bá fẹ́ máa sọ̀rọ̀, òkú ọ̀run yẹn ni wọ́n ń parọ́ mọ́ pé kò já níná. Wọ́n fà àwọn tó wà láyé lẹ̀ tí wọ́n gbowó, tí wọ́n fẹ́ múlẹ̀ onílẹ̀ lẹ̀. Ilẹ̀ ẹbẹ̀ yẹn nìkan ló wà. Bíjà ò dọ́là bó ṣe jà fún ìlú yìí tó kó lè nílọsíwájú, ṣe rántí ilé ìjà ò dọ́là mọ́ lónìí nílùú Ẹ̀pẹ́? Ṣó yẹ kíyà jẹlé wọn láyé ọdún tíjà ò dọ́là fẹ́ ṣe sẹ́nétọ̀, tí Tinubu fẹ́ ṣe gọ́fúnà? Ó mọ̀ lágbára púpọ̀. Tíjà ò dọ́là tó ní agbára délígéètì lọ́wọ́ tó kó wọn sí Ìbàdàn, táṣíwájú ò rí wọn. Táṣíwájú ń bẹ ìjà òdọ́là pé dákun, mo fẹ́ rí. Tó sì dé tí wọ́n ní, "Ah, ìwọ yìí ló ń dà mí láàmú, ìwọ yìí ló ń dà mí láàmú." Ó dá, kí ni tó fẹ́? Kí ló fẹ́? Ìjà òdọ́là sì lóhun yọ̀ǹda, torí pé ń jọ́ náà wọ́n ń fẹ́ kí má mọ̀ ó rá kó wá lórúkọ Ẹ̀pẹ́. Àwọn èèyàn ò ní tán mọ́ wa lẹ́pẹ́, wọn ò ní bá wa tán. Ẹ̀ẹ́dẹ̀ mú wọn wá, ẹ̀ẹ́dẹ̀ wá ilé fún wọn lẹ́pẹ́, wọ́n á dẹ̀ lo ògùn Ẹ̀pẹ́, wọ́n á dẹ̀ lọ. Ó dẹ̀ sọ wọ́lẹ̀, wọ́n ṣàdéhùn tó pọ̀ fún un. Ṣáré Ẹ̀pẹ́ ṣẹ́pẹ́ rántí, ṣáwọn bàbá wa yìí rántí inú ilé ìjà òdọ́là mọ́ láti lè compensate ẹ̀ tó rọ́lá tí wọ́n ń jẹ lọ́dọ̀ aṣáájú lẹ́ni ọlá ìjà òdọ́là ni? Wọ́n rántí ẹ̀ mọ́. Gbogbo àwọn tí wọ́n gbókò Ẹ̀pẹ́ ga, tó yẹ pé àwọn ni wọ́n gbé orúkọ Ẹ̀pẹ́ sáyé, bíi bàbá Lìgálí. Àwọn ilé kan ń bẹ nínú ìlú téèyàn ò gbọdọ̀ fọwọ́ ọlágbá lójú. Wọ́n gbalẹ̀ títí, wọ́n tún gbalẹ̀ délé Lìgálí. Ẹni ó kọrin tí ò nílùú míì tí wọ́n pè é mọ́ kọjá bàbá lẹ́pẹ́. Ẹ gbalẹ̀ títí, ẹ tún gbalẹ̀ Lìgálí family. Ṣé ẹ̀ ní kú mọ́ ni tí ilẹ̀ bayé yín jẹ́? Ẹ mọ̀ pé inú ilẹ̀ lẹ́sùn ni. Gbogbo ilẹ̀ tẹ́ gbà, Ọlọ́run mọ̀ gbà padà lọ́rùn níjọ́ tẹ́ ẹ̀ ní rí ilẹ̀ san mọ́. Ṣó yẹ kí ìyà jẹ agboolé Lìgálí nínú orúkọ tí bàbá yẹn lò, gbogbo òṣèmí ẹ̀ tó fi ń gbé Ẹ̀pẹ́ ga? Gbogbo ìlú gbọ́dọ̀ ní àwọn agboolé kan tíyà ò gbọ́dọ̀ jẹ. Ẹ mọ̀ pé lẹ́kan nìyà ò gbọ́dọ̀ jẹ. Tó bá ti di kan gbalẹ̀, ẹ gbalẹ̀ wọn. Ṣé ẹ wá ní kú mọ́ ni? Tẹ́ ẹ bá gbalẹ̀ náà títí, ṣé ilẹ̀ yóò tẹ̀lé yín tẹ́ ẹ bá ń lọ bẹ́ẹ̀ ta ni? Bọ́lọ̀ ń bá sì láwọn ọmọ yóò jogún ẹ̀ ni. Tó bá ní wọn ní jogún ẹ̀, ṣọ́lọ́run ò lágbára kan kú tán lójú ẹ̀mí yín ni? Kí ló dé ẹ rántí Ọlọ́run? Kí ló dé ẹ rántí pé nìkan ṣe dáadáa lánàá? Kẹ́ máa rántí wọn, kẹ́ máa compensate ilé wọn. Naam, ẹ̀ṣẹ̀ ẹlẹ́ẹ̀kejì wá ni pé ibi tẹ́ṣẹ̀ à ń bọ̀dé wá nìyẹn o. In tí mo wá fẹ́ sọ, Fún ẹ̀yin ará Ẹ̀pẹ́, ẹ má jẹ́ kí ìyà ó jẹ yín o. Bí ìyà bá sì jẹ yín, bí ìyà bá jẹ yín, ṣé wọn pé níjọ́ Àgbàlájọbí ti kú, àti ìrírú ẹ̀ padà. Níjọ́ Adéjẹ̀nwò ti kú, àti ìrírú ẹ̀ padà. Níjọ́ KLM ti kú, àti ìrírú ẹ̀ padà. Láwọn tí wọ́n máa ń mú wọn lọ́wọ́ dání díẹ̀díẹ̀, láwọn náà ní tiwọn o. Níjọ́ tẹ́lẹ̀ Olúkọ̀yà ti kú, àti ìrírú ẹ̀ padà o. Níjọ́ àwọn Olúwalógbọ́n ti kú, àti ìrírú wọn padà o. Níjọ́ àwọn Jẹ́kọ̀ ti kú, àrí ìrírú wọn padà o. Níjọ́ táwọn Àràṣíbalógún ti lọ, àti ìrírú wọn padà o. Wọ́n ń lọ díẹ̀díẹ̀ nìyẹn o. Àwọn olójú kòkòrò ló kù láyé, àwọn wọ̀bì, àwọn bílíkì. Tá a bá dìde lélẹ́yìí, ká béèrè fẹ́tọ̀ wa, ká jẹ́ kán mọ̀ pé a ní làákàyè, ká jẹ́ kán mọ̀ pé a ríran, kán jẹ́ ká mọ̀ pé àwa náà ní ọ̀nà àti determine ọjọ́ ọ̀la, ọjọ́ iwájú. A gbọ́dọ̀ ra ọ̀la bẹ́ẹ̀. Àwọn ń ra ọ̀la fáwọn ọmọ wọn, wọ́n ń ta òṣì fáwa káwa máa tòṣì. Táwọn ọmọ tiwa bá dé, kán máa tòṣì sí, kọ́lá máa rìn nínú ìran tiwọn. Tẹ́ ẹ̀ bá jẹ́ àkọ́ ká yarí, ká kọ́ ní ìsìn, ká fi bò kọ́. Tí wọ́n bá fẹ́ ń tá a fẹ́, àwa náà ní fẹ́ àwọn náà. Tẹ́ ẹ̀ bá fẹ́ ń táwọn aráàlú ń fẹ́, ń táwọn aráàlú ń fẹ́, ẹ mọ̀, torí àwọn ọmọ yín, torí tara yín, pé tó bá tún dé náà, àní ró lè jà, tó bá dé, àní rówó jí, yóò máa fi tún ìlú ṣe, yóò máa fi ṣèlú díẹ̀díẹ̀ láàmú rí. Èyí tẹ́ ẹ níṣẹ́ fẹ́ kó lọ ọ̀run ni. Gbogbo owó tẹ́ ẹ ní tí ò wúlò fún ara Ẹ̀pẹ́, gbogbo ọlá tẹ́ ẹ ní tí ò wúlò fún ara Ẹ̀pẹ́, tẹ́ ẹ lè rí iléeṣẹ́ kan nàka sí. Gbogbo ẹ̀yin ọ̀rẹ́ àwọn olóṣèlú tẹ́ ń bẹ lókèrè, wọ́n wúlò lu o, wọ́n wúlò lu o. Nínú àwọn tá a ní tó wà nípò lọ́wọ́, Rájí nìkan ló wúlò díẹ̀ o. Mi ò campaign fún o, torí òun náà tó kó sinmi o, torí bàbá Rájí ti wọ 70 nísìn. Tẹ́ ẹ bá dẹ̀ wò wọ́n dáadáa, àgbà tí ń tẹ̀ lára wọn, torí wọn láǹfààní àti sinmi fún wàhálà yẹn. Béèyàn bá mọ bàbá wa Rájí tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ń bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ kì í skip wọn o. New generation, ẹ jẹ́ kán take over. Ká má wàá sọ àwọn eléyìí tó yẹ pé kò síbi tí wọ́n lè wọ̀, kò síbi tí wọ́n lè jẹ, kò sí tí wọ́n lè mú, torí pé àwọn fẹ́ rí mẹ́ẹ̀nì ń bẹ̀. Àláwọn èèyàn nítọ̀ ẹ ó ti tó, àwọn ò fẹ́ yín mọ́. Kí ló tẹ́ ẹ fẹ́ fẹ́ra yín tipátipá? Gbogbo ń tẹ́ ẹ ṣe tẹ́ ń kálẹ̀, àwọn tí wọ́n sì ń tẹ̀lé yín náà sì mọ̀, wọ́n wá ń tún ayé ṣe ń tẹ́ ẹ ṣe láti ọdún 4 tó kù yẹn lẹ́fi ṣe. Mo wí ìhùn kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe pé mò ń kàǹpé fún Wálé Rájí, tó ráwọn náà níbi tán kù sí. Ẹ jẹ́ káwọn ẹlòmíì náà lọ. Ṣùgbọ́n yẹn nílò akáyè tó kù, ṣẹ́yìn nìkan ni, ṣẹ́yìn nìkan níbẹ̀ wà fún ni? Torí pé ẹjọ́ ń tojú bọ tí ò da, ẹjọ́ ń rìnrìn tí ò da. Ṣe wá rí ìyà tó ń jẹ wá ní local government Ẹ̀pẹ́ yìí, assembly wa ló yẹ ká ó responsible. Ìjẹ́ wọ́n lè bára wọn jà wípé ó ní performance, kí wọ́n fẹ́ jẹ́ ẹ̀sùn l'assembly? Wọ́n lè sọ, torí pápá pín ni. À ń bọ̀dé ò ṣe àwọn ará Ẹ̀pẹ́ o, à ń bọ̀dé ò ṣe ará Àlímọ̀ṣọ́ o, à ń bọ̀dé ò ṣe àwọn ọmọ Island o, à ń bọ̀dé ò ṣe àwọn ọmọ Sùúrùlérè o, à ń bọ̀dé ò ṣe àwọn ọmọ Àpápá o, à ń bọ̀dé ò ṣe wọn ní Bàdágìrì o. Ẹ dákun, ẹ má bínú, tátúlé léyìí. Ẹ dákun, ẹ má bínú, à ń bọ̀dé ò ṣe wá o. Ah, subhanallah, alẹ́lẹ́yìí. Naam, bí yẹn ṣe jẹ́ nìyẹn o. Ṣe ibi tí màá parí ẹ̀ sí? Ẹ rí i pé mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀. Mo ní nǹkan mẹ́ta lèèyàn fi jọ́mọ̀ ìlú. Alwatanu al-urufi, kí wọ́n define bíbí ẹ̀ nínú ìlú yẹn, kí bàbá rẹ̀ jẹ́ Yorùbá, kí ìyá rẹ̀ jẹ́ Yorùbá, kí bàbá rẹ̀ jẹ́ Yorùbá, bàbá bàbá rẹ̀ Yorùbá, bàbá bàbá rẹ̀ Yorùbá. Ìtàn fi ń jọmọ ìlú kan nù. Àwọn èèyàn ò ní fẹ́ kí ìlú bàjẹ́. Ẹlẹ́ẹ̀kejì, alwatanu shar'i, òfin ló sẹlòmí ìdọ́mọ ìlú, pé àwọn bàbá yín ti pẹ́ mbẹ̀, Ẹ̀yin náà ti dọmọ bẹ̀. Ẹlòmíì sì rèé yìí, àlọ́wátọ́nú al-ittikhadhi, ó mọ̀ọ́mọ̀ chúùsì ni pé ẹ jọ̀ọ́, mo fẹ́ chúùsì bí àsìlú mi. Ẹ lọ́wọ́ àwọn tá à ń sọ yìí o. Sarkin, Sarkin, Sarkin èyí ṣe orúkọ Yorùbá o. Sarkin, Sarkin, orúkọ Haúsá ni o. Gbogbo ẹni tẹ́ ẹ bá ti wo orúkọ bàbá ẹ̀, bàbá bàbá ẹ̀, bàbá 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 ẹ̀, tí ò lè jẹ́ Ògúntọ́lá, Adéwálé, Ọ̀dẹ́yínká, ẹ mọ ibi tí wọ́n ti ń bọ̀ o. Ẹ má jẹ́ káwọn ṣe pé tá a bá sọ ìtàn wọn títí wọn èé sọmọ ìlú, ẹ má jọ bàlú wa jẹ́. Ẹ lọ wò túmọ̀ Sarkin. Sarkin málà ní Sarkin ni o. Ẹnu Yorùbá ló pé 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 ló padà pé padà sí nǹkan mi Sarkin. Subhana rabbika rabbil izzati amma yasifuna wa salamun ala al-mursalina walhamdulillahi rabbil alamin. Mo wí tèmi o, ọmọ Ẹ̀pẹ́, ará Ẹ̀pẹ́, olólùfẹ́ Ẹ̀pẹ́, gbogbo ibi tẹ́ bá wà láyé, ẹ má fi Ẹ̀pẹ́ lẹ̀ o. Ẹ̀yin tẹ́ wà in diaspora, tẹ́ bá dé Ẹ̀pẹ́ lẹ́ẹ̀dẹ́ sí o. Ẹ̀yin náà bẹ́ẹ̀ fowó ránṣẹ́ ní ìsìn, ẹ gbọ́ pé wọ́n ń bá yín kọ́lé ni. Ilẹ̀ tí wọ́n ń bá yín kọ́ lọ, wọ́n ti gbà á. Èmi ìsìnrẹ́ wọn àgbà olójú kòkòrò lẹ́ni tẹ́ kówó fún. Àwọn yẹn náà wà nílùú tí wọ́n ń sáré kiri báyìí ní ìsìn o. Ẹlòmíì alábòsí ni, òjẹ́lé èrò jẹ́lé orúkú. Ẹlòmíì kìí ṣe pé ó fẹ́ràn Àǹbọ̀dé, tóun náà fẹ́ jẹ ní wá o. Wọ́n pẹ̀ láwọn jẹgúdújẹrá yẹn lẹ́nu tí wọ́n fẹ́ máa rí green light díẹ̀díẹ̀, lẹ́lòmíì ń sáré padà. Ọlọ́run mọ̀ yín o. Ìntẹ́lòmíì, kódà àwọn tó ń pariwo Àǹbọ̀dé, ẹlòmíì tó fẹ́ jẹ ló ń wá o. Àmọ́ àwọn tó ń tako Àǹbọ̀dé yìí, ìfẹ́ wọn, ẹ̀hún wọn, àdájẹ wọn náà ló ń dà wọ́n láàmú o. Ẹ̀ṣẹ̀ méjì tá ń bọ̀dé ṣẹ̀ wọn náà nìyẹn o, tí wọ́n fi ń sọ fún wa pé oṣù lága. Tó bá wùn ẹ́, tẹ̀lé wọn. Tó bá wùn ẹ́, tẹ̀lé wọn. Bọ́jọ́ iwájú ó ṣe dáa. Àwọn generation kan wà ń kéékèèké nísìnyí, ṣe tí wọ́n tó bá náà nìyà yìí. Àlóná gbádùn ìyàtọ̀ sẹ́nu ìgbà tá ń bọ̀dé wà ní gọ́fúnà. Iná yẹn ò ní ṣẹ́jú tó bá wà lára nì, kò ní ṣẹ́jú. Òun ló sì jẹ́ kí wọ́n taná rí ògo Ẹ̀pẹ́. Ẹ̀pẹ́ ló wà lẹ́yìn jù nínú gbogbo Lagos State, kò dẹ̀ yẹ kó sí lẹ́yìn. Ẹ wojọ́ tí wọ́n ti lórúkọ Ẹ̀pẹ́ àti Kòròdú dá Ìkẹjà sílẹ̀. Ẹ̀pẹ́ ló bí Ìkẹjà, Ẹ̀pẹ́ àti Kòròdú ló bí Ìkẹjà. Ó mọ tó ń pè ní Ìkẹjà ni Ìkòròdú Ẹ̀pẹ́ Joint Administration jàre. Ìkòròdú Ẹ̀pẹ́ Joint Administration. Níbo lẹ̀pẹ́ wà lẹ́ni? Lẹ́gbẹ̀ẹ́ Kòròdú. Níbo lẹ̀pẹ́ wà lẹ́ni? Lẹ́gbẹ̀ẹ́ Ìkẹjà. Lánàá àti dẹ́pẹ́ wàhálà ni. Tọ́lọ̀ wá lo Àǹbọ̀dé láti bẹ̀rẹ̀ pípínlẹ̀ kí dídẹ́pẹ́ rọrùn. Tọ́lọ̀ wá ṣàánú tí Jídé Sanwó-Olú tí continuity ràn wá lọ́wọ́ lórí ẹ̀. Òun ló pinlẹ̀ rẹ̀ o, tá ń gbádùn lónìí o. Òun là ń lóṣù lága yìí o. Ẹ dákun, Ẹ̀pẹ́ Ìbẹ̀jú Lẹ́kí ló gọọmẹ̀ntì mà ní tẹ́lẹ̀. Ẹ̀pẹ́ ló bíbẹ̀jú Lẹ́kí níbi kánsù. Níbo lẹ̀pẹ́ wà lénìí? Lẹ́gbẹ̀ẹ́ Lẹ́kí LCDA. Níbo lẹ̀pẹ́ wà lénìí? Lẹ́gbẹ̀ẹ́ Àkọ́dó local government. Àsíbì kankan. Ó wá dàbí páàkì ń ṣara Lagos State. Àǹbọ̀dé wá ṣe wọ́n rí wa látẹ̀kọ́, wọ́n wá rí pé Ẹ̀pẹ́ náà dùn, ẹ wá lóṣù lága. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Ọlọ́run níjó bàjẹ́ o. Ibi náà láàfin mọ́ bóun yẹn gbọ́, bóun yẹn gbà. Ìmọ̀ ṣákìrà ni wá ìmọ̀ kàfúrà. Mo wí tèmi, gbogbo àwọn ẹni tó ṣe dáadáa, Ọlọ́run bá wa ṣe dáadáa sí wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀pẹ́ jẹ́, ẹ̀ ní nísinmi, ẹ̀ ní lálàáfíà. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe kó lè ní lọ síwájú, kó lè ní lọ wájú, ẹ mọ̀ lọ wájú, àwọn ọmọ yóò mọ̀ ga, wọn ní jó àjò rẹ̀yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ kẹ́pẹ́ lọ ẹ̀yìn, ẹ wà láyé bí ẹni tí ò sí láyé. Ìlú Ẹ̀pẹ́ ó sì máa da lójú ẹ̀mí yín.
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bí akil hayyil qayyum, gbogbo ọmọdé Ẹ̀pẹ́, àgbà Ẹ̀pẹ́, ọkùnrin Ẹ̀pẹ́, obìnrin Ẹ̀pẹ́ tí ń fẹ́ kẹ́pẹ́ ó da, tí ń fẹ́ kẹ́pẹ́ ó dùn, ọ̀rọ̀ wọn ó máa da, yóò máa dùn. Gbogbo ẹni tí ò fẹ́ kó da, tí ò fẹ́ kó dùn, ọ̀rọ̀ wọn máa korò, wọn máa korò ni. Mo rántí ọjọ́ kan, mo wà ní General Hospital lẹ́pẹ́ yìí náà ni. Fawallahi alladhi la ilaha ghayruhu, arábìnrin kan ń bẹ ń bẹ, ó ṣàárẹ̀ ni, ó sì ti lo ọjọ́ 5. Kódà ọkọ ẹ̀ lára àwọn pásítọ̀ aláṣọ bíi 12 yẹn ni. Ọkọ ò lówó, wallahi kò yọjú. Obìnrin yẹn wá wà lọ́sípítù fún 5 days. Wọ́n dẹ̀ ti àláta àwọn síkọ́ pé kán má jẹ́ kẹ́nì kankan jáde. Wàláhì, obìnrin yẹn dẹ̀ ń lọ, ó dẹ̀ ń bọ̀, ó dẹ̀ ń sunkún, kò rí owó hospital san. Wallahi summa billahi alladhi la ilaha ghayruhu. Ẹ wá wo iye àwọn èèyàn tí ń bẹ ń bẹ̀ bẹ́ẹ̀. Ẹlòmíì ò lè lọ hospital nítorí kò lówó, yóò sì kú sílé. Ẹ̀yin dẹ̀ ń lọ ìlú òyìnbó, ẹ̀ ń dé, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń fowó rán àwọn ọmọ yín, ẹ̀ ń fìyà já wa, ẹ̀ tún fẹ́ kán ṣèjọba lé wa lórí. Ṣáyé tẹ́ ẹ fẹ́ lé náà tẹ́ ẹ̀ ní kúrò nìyẹn. Ẹni tí bá fẹ́ sòdodo, má retí gbogbo èèyàn, má retí ìtẹ́lọ́rùn àwọn èèyàn o. Kódà ẹni tó fẹ́ràn ẹ, ó lè má tẹ́ lọ́rùn torí pé òun náà ń jẹ́ ń bẹ̀. Àmọ́ tí n tí mò ń sọ yẹn bá tẹ́ ọba mi lọ́rùn, torí pé èèyàn gbọ́dọ̀ dáàbò bòlú ẹ̀, kó dáàbò bo ẹ̀mí ẹ̀, kó dáàbò bo nǹkan ní ẹ̀. Kódà tó bá kú sórí ẹ̀, ó bá Ọlọ́run ọba dáadáa, ó bọ́ Ọlọ́run dáadáa. Ìlú Ẹ̀pẹ́ ò ní bàjẹ́ o, ìlú Ẹ̀pẹ́ ò ní dàrú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tá a máa ń ṣàdúrà fún, Ọlọ́run bá gbàdúrà wọn. A dẹ̀ ṣàdúrà fún bàbá wa kábíyèsí ti ìlú Náforíjà. Kírísítẹ́nì ni wọ́n, wọ́n dẹ̀ kọ́ mọ́ṣáláṣí tó ní agbára tó fẹ́ lè já sí pé lénìí kò sírú ẹ̀ lẹ́pẹ́ division. Ọba Christian, ẹ bá wá bí àwọn ọba wa tó jẹ́ mùsùlùmí léèrè, kí ni wọ́n kọ́? Ẹ jọ̀ọ́, ẹ bá wa bí wọ́n o. Ọba Náforíjà Kristẹni ni o. Ọlọ́run bá wa jẹ́ kẹ́mi wọn ogun o. Ọlọ́run bá wa ṣàlékún àlàáfíà fún ọ o. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Ẹ tẹ̀lẹ̀ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́. Irú yín là ń fẹ́ lọ́ba, kìí ṣàwọn tí wọ́n jẹ̀yàn máa yé àwọn ajẹnipa, torí pé ìwà téèyàn bá ń wù tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó bá jọba ni ó wà lára ẹ̀. Ẹ̀yin dá lánàá lẹ fi ṣó ẹ̀sáǹpù rere. Kí Kìrìsìtẹ́nì kọ́ mọ́ṣáláṣí kó rẹwà, kó tóbi, kó lágbára, Kìrìsìtẹ́nì tí ò ní bá wọn lóbẹ̀, tí ó tún fowó síbẹ̀ gẹ́gẹ́ bí ọba àlú. Ẹ̀yin tẹ́ ẹ kù lọ́ba lẹ́pẹ́ division, ṣàpé mi ò bẹ́ nìkan wí, kí lẹ ṣe? Àfàpò yín nìkan, àfilé yín nìkan, àfìlú yín nìkan, kí ni tẹ́ ẹ kọ́? Àfi kẹ́ máa pa àwọn èèyàn lẹ́kún, àfi kẹ́ máa bà àwọn èèyàn nínú jẹ́, àfi káwọn èèyàn kẹ́ ẹjọ́ wọ́dọ̀ yín, kẹ́ni ó jẹ̀bi ó tún jàre, torí pé ẹ rí ọlá kan lọ́dọ̀ ẹ̀. Akí ọba náà forí já o. Bàbá náà ó dàgbà, yóò dògbó, ẹ̀mí rẹ̀ ogun. Ara àwọn àfáà kan tí wọ́n lọ bá bàbá yẹn, wọ́n lọ bá wọn dúpẹ́ o. Wọ́n sì wà, àwọn náà lẹ́rìí lọ́dọ̀ àwọn ọba tó kú o, bọ́ wọ́n lè sòótọ́ fún wọn o. Àwọn náà sì rí o, torí n táwọn náà fẹ́ jẹ àti n tán fẹ́ jẹ àti n tán fẹ́ dà. Tẹ́ ẹ bá dà á tán, ṣẹ́ ẹ̀ ní kú mọ́ tẹ́ ẹ fi lè sọ ọ́? Tẹ́ ẹ bá wọlé wọn mọ́, ẹ̀ ní ráàánú Ọlọ́run ni. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. Mo mọ̀ pé ẹ̀ ní fẹ́ràn mi, èmi náà sì nídìí ìfẹ́ yín, torí Ọlọ́run tó nífẹ̀ẹ́ mọ bí ó ti sọ̀rọ̀ mi. Ọlọ́run má bẹ̀pẹ́ jẹ́ fún wa o, má bà ìlú Èkó jẹ́ o, má bà Nàìjíríà jẹ́ o. Ọlọ́run jẹ́ ó máa dá o. Gbogbo ẹni tí ń fẹ́ kó dá, Ọlọ́run jẹ́ ó máa dá fún wọn. Gbogbo ẹni tí ń fẹ́ kó dàrú, Olúwa Ọlọ́run bá wa mú wọn páńpẹ́ rẹ, Ọlọ́run bá wa fi mú wọn bí akil hayyil qayyum. Gbogbo ọmọ Ẹ̀pẹ́, Ọlọ́run bá wa ṣàánú wọn. Àwọn tí wọ́n wà láàyè gíga, Ọlọ́run jẹ́ wọ́n máa ga sí. Àwọn tí wọ́n ti ga, Ọlọ́run bá wa gbé wọn dìde lọ́lá agbára Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n láàánú ìlú yẹn ní kọ́lọ́ máa bá wọn fi sípò. Àwọn tí ó láàánú ara wọn nìkan, tí wọ́n ní láàánú ìlú, Olúwa Ọlọ́run máa bá wa gbé wọn síbẹ̀ o, lọ́lá agbára Ọlọ́run bí akila ilaha illallah. Allahumma ìná gbogbo èyí tí mo sọ yìí, mi ò bẹ̀ yín kẹ́ ẹ má bínú o, mi ò bẹ̀ yín kẹ́ ẹ má bínú o. Ẹ̀ṣẹ̀ tá ń bọ̀dé ṣẹ̀ tó fi ṣu lága lẹ́gbọ́n yẹn o. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ náà nìyẹn o. Ọ̀rọ̀ ìjọba ni o, ọ̀rọ̀ ìlú wa ni o, ẹ̀tọ́ wa dá sí o. Mi ò assassinate character èèyàn, mi ò defame èèyàn, mi ò sì bully èèyàn. Àmẹ́yìn ọmọ Ẹ̀pẹ́, lọ fúra o, ẹ fúra o.
Àwa kan ní ìsìn tá a bá ń dárúkọ bàbá wa, wọ́n ó sọ pé Àjàyí ọmọ Balógun, Balógun ọmọ Adébánjọ, Adébánjọ ọmọ Adéláàrín. Tí wọ́n bá dárúkọ àwọn kan, tó bá kan Yorùbá kínní, Yorùbá kejì, tí ó bá di kẹta, ẹ gbọ́ Sarkin. Ẹ fura o, ẹ fura o, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ o. Ẹ jẹ́ àjọ tẹ́wọ́ ìlú Ẹ̀pẹ́, Ọlọ́run bá wa gbé ga. Gbogbo àwọn tí ń ṣe dáadáa bẹ́ẹ̀, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Àwọn èèyàn ń wà lẹ́pẹ́ tí wọ́n jẹ́ èèyàn dáadáa, tí wọ́n fẹ́ ṣe dáadáa, àmọ́ wọ́n mú wọn lọ́wọ́ dání. Gbogbo bàtò Kùránì ṣe sọ fún wọn pé alladhina yuhibbuna an yabkhalu, àwọn tí wọ́n fẹ́ ṣàánú àwọn èèyàn, wọ́n tún wá ń kọ̀ fáwọn èèyàn kan má ṣe dáadáa. Wa ya'muruna an-nasa bil-bukhl yabkhalun, wọ́n dájú, wọ́n fẹ́ káànú dọ́dọ̀ àwọn èèyàn, wọ́n láwọn. Ya'muruna an-nasa bil-bukhl, wọ́n tún wá ń pa àwọn èèyàn láṣẹ pé ẹ má ṣàánú wọn, ẹ dájú wọn. La ilaha illallah. Ọlọ́run ní ulaika sayutawwaquna ma bakhilu bihi yawmal Qiyamah. Ṣe gbogbo ń tẹ́ fi ṣáwọn yẹn, ẹ kábàámọ̀ lórí ẹ̀, torí ejò ó ṣáyín, ìyà ó jẹ yín, òfò ó jẹ yín. Ọlọ́run, Allahumma inna nas'aluka mujibati rahmatik wa azaima maghfiratika wa salamata min kulli ithmin wal ghanimata min kulli birr. La tada'a lana dhanban illa ghafartahu wa la hamman illa farajtahu wa la daynan illa qadaytahu wa la hajata min hawaiji dunya wal akhirati illa qadaytaha ya arhamar rahimin. Subhanaka Allahumma bihamdika, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al mursalin walhamdulillah rabbil. Insha Allah, àwọn fídíò yẹn wọ́n bá wa gé sí wẹ́wẹ́, ẹ máa padà rí ní kéékèèké tí ó máa rọrùn láti wò. Salamu alaikum wa rahmatullah wa barakatuhu.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamics Hajj and Umrah.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Ọyọ́ ọjà Umrah. Ọlọ́fà Dynamics is the best. Ó jẹ́ ti kákó ní ìṣìrìn àjò lọ sílùú Mẹ́kà alápọ̀nlé pẹ̀lú iṣẹ́ aláṣeyọrí. Ọlọ́fà Dynamics, Ọlọ́fà Dynamics lọ́lọ́run mi fi iṣẹ́ rán o.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Hajja mabrura wa sa'yan mashkura wa dhanban maghfura wa tijaratan lan tabura. Ọlọ́fà ṣì máa ló lè ṣe.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún iṣẹ́ àjì aláṣẹ pé pẹ̀lú múra alálọ́bọ̀ èyí tí ò bá nira dé rárá. Ọ̀rẹ́ mi, dákun, má ṣe iyèméjì o, Ọlọ́fàṣ ni ó jẹ́ máa bá lọ.
Ọlọ́fà, Ọlọ́fà,
Ọlọ́fà Dynamic Hajj and Umrah.
Ẹni bá wa lọ lé Olúwa, kò ní sí ìdààmú kankan fún wọn. Ibùgbé tó sún mọ́ Kàábà, oúnjẹ ìrọ̀rùn ni wọ́n máa jẹ. Àwọn àfà tí wọ́n múnádóko ni wọ́n máa tọ́ wa sọ́nà láti ṣàbẹ̀wò àwọn àyè àṣẹ. Ẹni bá wa lọ ò ní ṣàbámọ̀, àlọ́ tún lọ ni a ó máa jọ lọ.
Ọlọ́fà, Ọlọ́fà, Ọlọ́fà Dynamic Hajj and Umrah. Fún ẹ̀yin tí ẹ fẹ́ bá wa dòwò pọ̀, àwọn iléeṣẹ́ wa wà nílùú Èkó, ó wà ní Àbújá, ó wà ní Qatar. We also provide visa processing for Arab countries such as Qatar and Dubai, etc. Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ẹ lè pè wá sí ní 07043037156 tàbí 07020278482.
470663824. If you want to contact us through our social medias, at Olafash Dynamics International Limited. Olafash Dynamics.